Oyè o, Ọ̀ṣun o, Ọ̀tà o, Ẹ̀rì o, Àgbá o, Omi o. Adékojú ẹ̀bọra.
What's wrong with it? And why is it doing this? What's wrong with it? Should I remove it? Let me just take it off.
Orí yèyé máa ń bọ̀ o. Adékojú ẹ̀bọra tí ń gbénú omi. Àbùjí alágbó lọ́dọ̀.
Paying your bills on time raises your credit score, right? Wrong. In fact, this is the first of three major credit score lies you're being told by the big credit companies. Fall for any of these three lies, and it doesn't matter what you do.
Ẹ̀bọra tí ń gbénú omi ìyá mi.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ̀yin tèmi gbogbo yín amọ̀rẹ́yìn tẹ̀wá mi báyìí, ìyá mi Adédayọ̀, everybody, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lè ní yìí, ó wà very very important. Kò dẹ́ pé mo fẹ́ dáàbò bọ̀ ìdáwà yẹn lóhùn bọ́ máa mọ́lẹ̀ sáwọn ọkọ̀, mo dẹ̀ máa sọ fact pé tó wà nínú mi. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, tẹ́ bá ń gbọ́ mi, ẹ ṣe ń gbọ́ mi, ẹ bá mi tẹ yes, yes, ẹ ṣe ń gbọ́ mi. Mo dẹ̀ máa make sure pé mi ò ní torí data, torí pa gbọ́dọ̀ wà considerate, mi ò ní gba àsìkò yín púpọ̀. Jọ, tẹ́ bá ń gbọ́ mi, ẹ máa bá mi tap yes, yes, yes pé ẹ ń gbọ́ mi. Ẹ jọ̀ọ́, ẹ dẹ̀ máa share fún káwọn èèyàn join ètò yìí, kí àwọn èèyàn mọ, wọ́n máa mọ inú mi, nǹkan tí mo gbé dání gẹ́gẹ́ bí mo ti máa sọ tipẹ́tipẹ́tipẹ́, kò dẹ̀ yàtọ̀. Mi ò dẹ̀ bẹ̀rù anybody, Olódùmarè ni mo bẹ̀rù. Ẹ ṣé.
Ẹ̀bọra tí ń gbénú mi ìyá mi ẹ̀wù tí alágbó lódò ni mò ń pè sí lọ́wọ́. Àgọ́ onílé ṣé ká wọlé o. Àgọ́ àlejò ṣé ká máa bọ̀, ìyá ń bọ̀ o. Àgọ́ lọ́nà orí yèyé máa ń bọ̀ o. Àgọ́ lọ́nà Ọ̀ṣun máa ń bọ̀. Àgọ́ lọ́nà Ọ̀làdé kojú. Àgọ́ lọ́nà orí yèyé máa ń bọ̀ o. Àgọ́ lọ́nà ìyá mi máa ń bọ̀ o. Àgọ́ lọ́nà Adékojú ẹ̀bọra tí ń gbénú omi. Àbùjí alágbó lọ́dọ̀ ni mò ń pè sí lọ́wọ́. Akúrẹ́rẹ́ tí ẹni sùn ọmọ àbí ni o. Akúrẹ́rẹ́ tí ẹni sùn ọmọ òde Ìjẹ̀ṣà tó kúrò àdúgbò lóde ìpàdé mọ́ra oúnjẹ lọ́wọ́. Ìdẹ lọ́wọ́.
A máa ní sùúrù káwọn èèyàn wọlé bí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò yìí. Mo fẹ́ káwọn èèyàn wọlé. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share, ẹ bá mi share ètò yìí káwọn èèyàn wọlé. Mọ̀ páwọn èèyàn wa bí data máa ń kọ́ sí wọn things mi nígbà wá ní àsìkò mọ̀ nígbà wá lásìkò. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share káwọn èèyàn wọlé wá, kan wọlé wá. Màá tó bẹ̀rẹ̀ ètò mi ní pẹrẹwu. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ kò yẹ pé mo fẹ́ dá wà bọ̀ yẹn lóhùn, ìyẹn kọ́. Ohun tó dẹ̀ mú mi tí mo fi ṣe post fídíò tí mo post tí mo ṣe fún kó bú mi, torí pé èèyàn lè ní pé òun fẹ́ tàṣírí mi wípé mo láṣìírí kan ní kọ̀kọ̀. Ohun tó wá fà á tó máa prompt nǹkan tó fídíò tó ṣe lánàá yẹn, máa sọ bíbí fún ìbọn mu ò ní sọ̀rọ̀ ẹni náà jáde, torí ó dìgbà tí ó bá tó ṣẹlẹ̀ ni màá tó sọ. Ṣùgbọ́n mi ò kí ń tàṣírí èèyàn. Mo ti bá dẹ̀ ṣe ní kọ̀kọ̀, bí fẹ́ ṣe ní kíní ní kọ̀kọ̀ ni, mi ò ní jẹ́ kó bọ́ síta. Ẹ ṣé, ẹ̀yin èèyàn mi o. Bàbá mi, ah, mo ti rí wọn wọ́n wọ súùtì yẹn, kí lórúkọ yín? Èyí, ẹ ṣé, mo dúpẹ́ gbogbo àtẹ máa ń wá o. Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan. Ẹ jẹ́ káwọn èèyàn wọlé díẹ̀ kí tó bẹ̀rẹ̀ tó bọ̀ mí nípẹ́ bẹ̀rẹ̀ tó bọ̀. Màá sáré fún wa lórí yèyé lórí níta gbé dání yìí, ìfẹ́ la gbé dání. Kò dẹ̀ sí ẹ̀dá tó lè lé wa kúrò ní ojú ọ̀nà táwa wà, torí àwa ti mọ̀ ọ́ tọ́. Ṣùgbọ́n àní kẹ́lẹ́sìn má ṣẹ̀sìn tiẹ̀, ṣùgbọ́n ẹ má bù tiwa. Ohun tó bá rí bákan bákan nínú tiwa, a fẹ́ túnṣe. Ó tẹ́ mi lọ́rùn kí n padà sẹ́sìn bàbá ńlá bàbá mi, kí n túnṣe tó bá tẹ̀ kù díẹ̀ díẹ̀, kí n túnṣe ju pé kí n lọ tún tara àtàṣe lọ. Ìwọ tó bá dẹ̀ ṣe tiẹ̀ náà, ṣe tiẹ̀ nírọ̀rùn. Ẹ ṣé, mo dúpẹ́.
Ìdẹ lọ́wọ́ ẹ̀wù jí ìjẹ lẹ́sẹ̀ yé. Adékojú ẹ̀bọra tí gbé lómi. Àgọ́ lọ́nà orí yèyé máa ń bọ̀. Àgọ́ lọ́nà Ọ̀ṣun máa ń
Dáwà mi ò bú ẹ o, àwa ń gbádùn o, ọmọ kékeré ni ẹ́.
Yóò ní ṣe bẹ́yìn ìyá ọ̀la. Ọ̀ṣun má sì talẹ̀ jẹ́ ní Ọ̀làdé kojú. Ọ̀sẹ̀ tẹ̀tẹ̀ dákun mọ́kò ní àtinú Ọ̀làdé kojú. Àgọ́ lọ́nà
Orí ìyé máa ń bọ̀, àgọ́ lọ́nà.
Ọ̀ṣun máa ń bọ̀.
Àgọ́
Lọ́nà Ọ̀làdé kojú máa ń bọ̀.
Àgọ́ lọ́nà.
Ìdẹ́lẹ́wọ́ ẹ̀hún tí ìdẹ́lẹ́sẹ̀ èmi ládé kojú ẹ̀bọ̀ra tí ń gbénú omi. Ládé kojú ọ̀sẹ̀ tẹ̀tẹ̀ ń wò sí ìpàdé èmi Ọ̀ṣun oníkìyí dá mi lóhùn wọ́n ní kó bẹ́ẹ̀ fún. Àgọ́ lọ́nà orí yẹn máa ń bọ̀. Àgọ́ lọ́nà o. Àní omi ò lápá omi kéjì.
Omi ò lẹ́sẹ̀, omi gbèyàn lọ o.
Ìfòòró ayé mi
Omi gbé lọ, omi ò lápá, omi gbé. Omi ò lẹ́sẹ̀, omi gbèyàn lọ o. Ìfòòró ayé mi, omi gbé lọ. Ìdààmú ayé mi, omi gbé lọ.
Àgbàlá ayé mi
Omi gbé lọ.
Ìfòòró ayé mi Àbíkú
Omi gbé lọ. Ayé mi, omi gbé lọ. Èyí Ọ̀ṣun o, ọ̀rẹ́ yèyé ìyá o, ọ̀rẹ́ yèyé Ọ̀ṣun o, ọ̀rẹ́ yèyé ìyá o, ọ̀rẹ́ yèyé Ọ̀ṣun o, ọ̀rẹ́ yèyé ìyá o, ọ̀rẹ́ yèyé Ọ̀ṣun o, yèyé ìyá o.
Ọ̀ṣun oníkìyí ọmọ márùn-ún lè ní tẹ́tí yóò ní ṣe báwọn ìyá ọ̀gá. Ẹgbẹ́ yẹyẹ Ọ̀ṣun, yẹyẹ Ọ̀ṣun.
Alright, ẹ̀yin ará mi, ẹ ṣé tẹ́ ẹ wá BK Badmus, mo dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ ẹ wá o. Ìyá mi Alfred, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, mo dúpẹ́. Ẹ̀yin tẹ́ ẹ ráyè wá fún ìdí kan àbí kejì náà, mo mà dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ mà wá. Ẹ máa ṣe ohun gbogbo, ẹ máa ṣe gbogbo àsìkò yín tẹ́ máa fi ń wà. Ẹ ṣé, mo mà dúpẹ́ lọ́wọ́ yín, mo ṣẹ̀là bọ́rú, mo ṣẹ̀là bọyè, mo ṣẹ̀là bọ́ ṣiṣẹ́. Wọ́n ní àgbàrá ńlá ní yabẹ̀ sí poróko. Adífá fún bàtí sọmọ Olódùmarè, gbogbo èrò ṣọpẹ̀. Jẹ́ ká máa rí bàkà tó máa ṣawo. Èyí tí gbogbo èrò ṣọpẹ̀, ẹ jẹ́ ká máa rí bàkà tó máa ṣawo. Olódùmarè, ìbà rẹ lónìí o. Ìbà bàbá, ìbà yèyé, ìbà olúwo, ìbà ojúgbọ̀nà. Gbogbo èyí tí n bá wí lónìí, kí àrọ̀ rọ̀ mọ́ ní o. Gbogbo ẹ̀dákẹ́dẹ́ èèyàn kéèyàn, obìnrin ní ọkùnrin, ọmọdé ní àgbàlagbà ni. Tó bá ní tèmi lòún fẹ́ máa rí sọ. Ah, tó bá ní pé mò ń dìfẹ́ǹdì ṣẹ̀ṣe, mò ń ní kí n má ẹ̀sìn lẹ́sìn mọ́, gbogbo ọ̀nà kọ́nà tó bá gbà, ìbá jẹ́ lógún ni, ìbá jẹ́ láburú ni, ìbá jẹ́ lọ́nà tí òfin ni, gbogbo ọ̀nà tó bá gbà máa fọwọ́ra wọn ṣe ọ̀nà tọmọtọmọ o. Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn, obìnrin tó bá ní pé òun fẹ́ balẹ̀ Yorùbá jẹ́sẹ̀, òun fẹ́ tẹná ìṣẹ̀ṣe mọ́lẹ̀, á Olódùmarè, gbogbo ohun tó bá gbogbo agbára ayé, gbogbo agbára tó orí tó pé tòótọ́ ló wọ̀, Olódùmarè, ìwọ Ifá, aburúkú máa dùnà lé wọn lórí tọmọtọmọ wọn. Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn, obìnrin ní ọkùnrin ni, ẹnikẹ́ni ní obìnrin ni, tábà bú ní obìnrin ni, àlùjọ̀nnú ni lọ́bá rán ni. Tó bá níyàn lólùfẹ́ mi, òun máa kojú ìjà sí yín láì ṣebi pẹ̀lú ẹ̀. Aburú gbogbo tó bá gbé ọmọ wọn fọwọ́ ọwọ́ ara wọn náà ara wọn ní o. Torí pé kí ló fà á ni pé ọwọ́ tọ̀gẹ̀dẹ̀ bá gbé ara ẹ̀ ní fín náà, wọ́n fi máa nọra wọn ní àṣẹ Èdùmàrè ní àṣẹ dẹ̀ ti gùn. Ẹnikẹ́ni ní sẹ́ èèyàn kí tó bá níṣẹ̀ṣe, wọn fẹ́ tọwọ́ ẹ̀, òun fẹ́ fọwọ́, òun fẹ́ fi agbára tó ń ní bí ẹ̀rọ náà tìjọba ní o, òun fẹ́ fi tẹ náà ṣẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. A Olódùmarè, inú ẹni bẹ́ẹ̀ má jẹ́ kó jó láyéláyé, inú ẹni bẹ́ẹ̀ bá wa tẹ́rì. Ká ṣe Èdùmàrè ni bó lè ṣe máa rí, ó lè ti dàṣẹ o, tó ọmọ aláṣẹ lèmi. Mo kì í láì nígbà yín ní àsìkò. Àwọn kọ́nà bí ẹgbẹ́ mi sọ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lẹ́nìí, mi ní sọ much lórí ọ̀rọ̀ bọ̀dá wà yẹn, torí pé ọmọ kékeré ni. Ohun tó dẹ̀ mú mi tí mo fi sọ̀rọ̀ lórí ẹ̀ díẹ̀ máa sọ fún yín, ṣùgbọ́n máa brief mi ìbọn, mi ò ní sọ̀rọ̀ síta. Ẹ jọ̀ọ́, bá mi share ètò yìí káwọn èèyàn wá join kan join wa jọ tó wà very very important sí mi. Ohun tó dẹ̀ mú lóòótọ́, ohun tó dẹ̀ mú ọ̀rọ̀ náà jáde díẹ̀, máa brief yín díẹ̀ ni. Mi ní sọ̀rọ̀ púpọ̀ jù lórí rẹ̀, tó pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ mí. Ohun tí mo mú ní mo gbé dání láti lẹ̀lẹ̀ náà ni pé fún humanity, láti ṣe dáadáa fún ẹnikẹ́ni, yálà oníṣẹ̀ṣe ni, yálà mùsùlùmí ni, yálà ẹni tí ó gbàgbọ́ àti kìrìsìtẹ́nì ni. Bí Elédùmarè ṣe dá mi láti ìyẹn, ẹni tó bá mọ̀ mí ló mọ̀ mí, ẹni tó bá mọ̀ mí ni ò mọ̀ mí.
Mo ti wà nínú mi bẹ́ẹ̀ kí n máa ṣe bẹ́ẹ̀ kí n tó di oníṣẹ̀ṣe. Inú mi wá dùn pé ìgbà tí mo wá padà sílé, tí mo padà sílé padà, ah, màá fẹ́ fi gbé ìṣẹ̀ṣe lárugẹ. Torí pé mo ní kọ́. Ẹ má wò mí pé mo ní, mi ì máa ń tẹnu mọ́ dáadáa pé mo ní, ṣùgbọ́n ohun tó bá kò gbé wálé ayé tó wà lọ́kàn pé òun fẹ́ fi lé ayé òun ṣe, ó yàtọ̀ ọ̀tọ̀. Torí pé mo ní kò bá àwọn tó mọ̀ mí láti bẹ̀, láti ìgbà tí mo jẹ́, tí mo ti wà nínú ẹ̀sìn Mùsùlùmí, nígbà tí mò ń dàgbà bọ̀, bí mo ṣe máa ṣe tèmi nìyẹn. Mo dẹ̀ máa ń dúró lórí pé náà ẹ má yàn dájẹ́. But inú mi wá dùn pé mo padà sílé. Nítòótọ́ èmi nìkan ni Mùsùlùmí ní gbogbo ẹbí mi. Ó tẹ́ mi lọ́rùn, èmi kan ni oníṣẹ̀ṣe nínú ẹbí mi. Ṣùgbọ́n ó tẹ́ mi lọ́rùn bẹ́ẹ̀, mi dẹ̀ ní force wọn. Ohun tí mi ṣe ní force wọn ni pé mo ní kí nǹkan báyìí má ṣe fún mi. Tí mi bá wá ṣe é fún yàn, mo ti ń jẹ̀bi. Àwọn fúnra wọn máa rí òótọ́ ọ̀rọ̀ ni wọ́n máa follow. Bí ẹ fẹ́ yẹ ká ọ̀nà lélẹ̀. Ìyẹn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Kí wọ́n á lọ sórí ọ̀rọ̀ tí tó prompt, tó lè prompt nǹkan tí Dáwà ṣe. Tó pa àwọn kan ní pé ọ̀bọ yóò jù lọ, ó jù lọ. Tí mo fi dá lóhùn ni pé ẹnìkan, ẹrú kan, èèyàn dáadáa kan. Tẹ́ bá rí pé mo lẹ́nìkan fún mi lówó tí mo fẹ́ fi ṣe give láìpẹ́ yìí, nítorí ọ̀tọ̀ Ọlọ́run ọba, Mùsùlùmí ní ọkọ ẹni náà, Kìrìsìtẹ́nì nìyàwó. Tó ní pé nǹkan tí mò ń ṣe dáadáa ni mò ń ṣe, ló fún mi lówó tí mo sọ yẹn. Ẹnìkan wá pè mí, ó ní à ìgbìyànjú, mi ní dárúkọ ẹni náà torí pé tí n bá tí mi tẹ́ ní sọ̀rọ̀ délẹ̀. Ó ní à ìgbìyànjú, ẹnìkan dẹ̀ nídìí orí ẹ̀, ṣùgbọ́n àáfàá ni. Ó ní àáfàá yìí, ó ní ó ń kú lọ, ó ń ṣàìsàn, wọ́n fẹ́ gbowó fún un. Ó ní ṣé ẹ̀ máa láti ṣàánú fún un? Mo ní kí ló dé? Ṣé bá ń jà bí ká kú ni? Mi ò ra burú séyàn. Ìwé pé mo dẹ̀ ní kọ́. Ṣé bá ń jà, ṣé bí ká wá kú ni? N bá lókè. Ẹ sọ fẹ́ni náà pé èmi ìgbìyànjú o. Oníṣẹ̀ṣe lèmi. Èmi lẹ̀ ní báyìí báyìí. Tó bá lè gbowó lọ́wọ́ ẹlẹ́bọ, owó oníṣẹ̀ṣe, èmi á ṣàánú fún tọ́lọ̀ bá ní kí n ṣe. Ní tilẹ̀ tọ́lọ̀, and tó ń tọ̀ mi ní gbárùkù ẹ̀ for one reason or the other ni. I don't do that. Ó dẹ̀ pè mí. Ọ̀fun tó jọ́ kejì ó dẹ̀ pè mí. Ah, ìgbìyànjú kíní kan kíní kan. A dẹ̀ sọ̀rọ̀. Ah, ìgbìyànjú bákan ní, bákan ní o. Mo dẹ̀ sọ pé ká tó béèrè ọ̀rọ̀ lọ, ṣé àmọ̀ mi dáadáa? Mo ní mi ò gbé wàhálà dání o. Èyí ni mo gbé dání, ṣùgbọ́n kí Mùsùlùmí má bú, ká má búra wa mọ́, kò bá dáa. Èmi nìkan ló ní ìṣẹ̀ṣe nínú gbogbo ẹbí mi. Báyìí ni mo ti wá. Mo tún wá sọ fẹ́ni náà pé ilé mi ti fẹ́ dárúkọ fún ẹ, mi ò ṣe mistake lórí ẹ, mi tí bá dẹ̀ sọ̀rọ̀, mi ò ṣe mistake lórí nǹkan tí máa ń sọ. Mo dákọ̀ pé mo ṣe ni mo ti wá láti social media. Ẹ̀yin ará mi, mi ò máa ṣe sọ. Mo mọ̀ pé wọ́n ń ṣọ́ mi. I'm very intelligent. Don't let me go there. Mo mọ̀ pé àwọn kan wà wọ́n ń ṣọ́ mi, mo mọ̀ pé wọ́n wà lórí page mi, wọ́n fẹ́ mọ ibi tí mo ti wá. Mi ò hide. Mo mọ̀ mọ̀ dájú, mo ṣe on purpose ni. Ẹ tó bá ṣe mistake lẹni tí ó sọ̀rọ̀ on purpose, tí ò sọ for a reason. Tẹ́ bá wo kíní mi ló máa ti pé aim with a purpose. Gbogbo ìgbésẹ̀ tí mo gbé láyé mi, mo ní reason, mo ní purpose fún. Ẹ̀yin tẹ̀lé ń wò mí bí role model. Role model yín ò ní, kò ní wà tí n bá ń wùwà tí Ọlọ́run ò rán mi, mi ò ṣe role model yín o. I'm a very nice person and also I'm gonna defend myself. Part ni torí pé mi nígbà kéèyàn pa mí kó gbẹ̀mí mi, a máa sọ̀rọ̀ débẹ̀ later. So ẹni náà dẹ̀ pè mí, mo dẹ̀ sọ pé okay, kò sí wàhálà, báyìí ká báyìí káwò yìí. Ah, nǹkan báyìí ni mi fẹ́ kí ẹ ṣe fún ẹgbẹ́ yín ará mi, ẹ má bínú tí n bá lè kí yín tán, ẹ má bínú, mo fi Olódùmarè bẹ̀ yẹn, dáríjì mi o, mi ò ṣe ní mi, ẹ má bínú sí mi, ọ̀rọ̀ yìí wà very very important, mi dẹ̀ fẹ́ gbà yín lásìkò torí data. Ó dẹ̀ sọ, ó ní màá ràn ẹ́ lọ́wọ́ tó lè bá ìlú máa ṣe tó pé mo ní kọ́ mi ò dẹ̀ mi máa sọ pé ṣùgbọ́n ẹ má yẹ ká máa búra wa, ṣùgbọ́n ọmọ mùsùlùmí ni mí, báyìí ni mo ti wá. Ẹni tí mo sọ, mo mọ̀ pé láti ilẹ̀, mo mọ̀ pé kò tó lè, mo mọ̀ tó lè ṣe o, pé mi ò wá tó pé mi ò mọ̀ pé èmi ò gbélé mi fún wọn. Ohun tí mi sọ lémi ló ṣe àmì tẹ́lẹ̀ ni pé kọ́ má dà pé máa dójú táwọn ẹbí mi ni. Ọ̀n tó ẹni tó máa lọ bá àwọn ẹbí mi ní Ìlọrin, kán lọ bá wọn jà, ọ̀n bí wọn dá. Mo mọ̀ nǹkan tí mò ń sọ ni, fact ni mò ń sọ. Àbí nǹkan lè bínú sí mi pé torí mo jẹ́ pé mo ṣe níṣẹ̀ṣe. Nǹkan mọ́mọ́ hide pé mọ́mọ́ sọ ni. So má sọ fẹ́ ni pé báyìí mo ti wá, báyìí mo ti wá. Mo dẹ̀ sọ, mo dẹ̀ mọ́mọ́ ṣe, mo tún sọ pé ó tún fẹ́ sọ yìí rẹ kí n sọ torí pé mọ̀ pé ẹ̀kọ̀ọ̀kan máa sọ fún wọn, wọ́n máa ní pé ah, kọ́ báyìí lè fẹ́ ṣe fún nǹkan máa lọ lọlé yín. Ṣùgbọ́n mo sọ ni torí pé mi ò kí ẹ̀ lọlé mi náà, lọlé mi.
Fẹ́ nínú adẹ sọ̀rọ̀. In fact gan, èní ìlú yẹ kí n fẹ́ ní náà ní ₦100,000 láti fi support àfàtọ̀ ló ń ṣàìsàn yẹn. Ìní ìpọ̀ mi ò ṣe mọ́. Ìní ìlú yẹ kí n send owó náà sí ẹni náà. Ṣùgbọ́n wàtí màtí ní sọ̀rọ̀ ẹni náà sọ̀rọ̀ débi pé ó sọ àwọn kankan gangan, ọ̀rọ̀ kan gan pa nǹkan tó pọ̀ sí ọ̀rọ̀ tálẹ́ Ọlọ́run tí mo mọ̀ pé òun ò ní ìṣù pẹ̀lú tálẹ́ Ọlọ́run. Mo lè náà fẹ́ gbìyànjú díẹ̀ lóòótọ́, fẹ́ gbìyànjú díẹ̀ lóòótọ́ Ọlọ́run. Àwọn onígbọ̀n fún àtàlọ́run kan wọ́n tó sọ̀rọ̀ gan, kò sí wàhálà mọ́, kò sí kankan mọ́, kankan ló fà kankan tí nǹkan bẹ́ẹ̀ náà fi wáyé, mi ò ní sọ. Pẹ̀lú ní kò tẹ̀ sí wàhálà. Ó mọ̀ pé ọmọ Ọlọ́run máa jẹ́ pé ọmọ Ọlọ́run kì í dájú. Mo lọ ọmọ Ọlọ́run, ó sọ pé báyìí, ó sọ bí tóun gan ti wá, bóun ṣe jẹ́, bóun bá kan bá kan. Èmi ò bínú. Mo ní kásàgbéfẹ́ dání. Ṣùgbọ́n tó bá di ìní, mo ní ṣùgbọ́n èmi ìjọba pé ibi tí mo bá àwọn mùsùlùmí pé pẹ́lú mi dùn sí kọ́, ṣùgbọ́n kí náà kó máa kí wọ́n tó máa kó fẹ́ kán bú ẹ̀sìn tiẹ̀, má bu tẹ̀lòmíì mọ́. Tá à ń sọ nìyẹn, kókó nìyẹn. Ó dẹ̀ ní adẹ̀ sọ̀rọ̀ síbẹ̀. Kò pẹ́ ni mo rí kí ni dé bọ̀bọ̀ dáwà, ọmọ dáwà yẹn. Ọmọ náà nǹkan mi ní sọ̀rọ̀ jù for a reason. Mo dáwà yẹn, àmọ́ òpin oníṣẹ́ mi fẹ́ sọ̀rọ̀. Má wò pókè torí mo sọ fẹ́ni tí bí pé à mo ní máa bú ẹ̀rọ ẹ̀sìn Islam kankan kan mọ́. Ó wá lọ dáwà wá sọ pé à èmi tó bá bire lẹ́yìn post tí mo tó ṣe yìí, wọ́n tún bu wá hàn, you don't no threaten me. Orí nǹkan tí mo gbé lórí pé tó bá ti bú wa, máa bú ti yín padà. Ó tún wá lóhun láṣìírí mi lọ́wọ́. Tí bá pé ọ̀rọ̀ àṣírí lágbára gan. Ah, tígbà tí n bá dákẹ́, tí n bá wò pé tó dọ́mọ kékeré kó láṣìírí mi lọ́wọ́. Ah, àṣírí wo ni mo ní? Ló fà tí mo ní yá, mo yẹ kí n ṣe fídíò pé tó máa béèrè kó sọ àṣírí mi. Sọ tó bá sọ àṣírí mi lọ́pọ̀, àṣírí mi òótọ́ ló sọ. Ẹnu wọn kò má ní evidence tẹ́pọ̀ òótọ́ ló sọ. Mo ṣe ẹ̀dá máa ń ṣe mí sí láyé ìgbà kan tó máa yíwẹ̀ padà, àtúbà ni. Ṣùgbọ́n kò sàṣírí kó wá lọ kó wá di fèmí márùn ẹlẹ́wọ̀n. Ẹnikẹ́ni ní èèyàn kéèyàn, obìnrin, ọkùnrin, ọmọdé ní àgbàlagbà ni, tó bá di fèmí lọ́wọ́ tá a wà yìí tó sọ tí mo jẹ, márùn ẹ ní ẹ̀wọ̀n. Màá fi gbogbo kókó tí mo fi jẹ, màá fi rán ẹlẹ́wọ̀n ni. Mi ò ṣeré, mi kì í sọ̀rọ̀ kí n má mú ṣe, màá rán ẹlẹ́wọ̀n ni. Kò tó lè bẹ̀mí tí máa gbọ́ torí pé ẹ̀yin náà máa ń ṣe. Ó sọ pé èmi lọ sí Ìlọrin, èmi lọ ṣe àdúrà ní, ẹ má gbọ́ o, mo ṣe prayer kí tó bàbá l'Amẹ́ríkà. Wọ́n bá mi ṣàdúrà. Normally mo lè tag ẹni defamation character, mo fẹ́ tag ẹni defamation of character torí pé òmò bí àdúrà yín yẹn aburú lèmi kà á kún. Ká ní mo pe àáfàá kan, ẹ máa gbẹ̀yìn èèyàn mi o, kí wọ́n ní àáfàá yìí o, ah, kó tó lówó lọ́wọ́ o, àbí bàbá kan o, àáfàá dẹ̀ ní o, ah, kó tó bẹ̀ sí lówó lọ́wọ́, ṣìbó lọ sọ́dọ̀ àwọn orúmọlẹ̀ wa, ó lọ gbàdúrà ń bẹ̀, ṣé kò ní ní mo defame òun ni? Ẹ máa ta yẹ, ẹ máa ẹjọ, ẹ máa tẹ yes yes, ẹ pé ọ̀rọ̀ tí mo sọ ó make sense. Kí ló dùn máa lè bẹ̀yìn? Ká ní nǹkan tó sọ pé ẹ mi lọ sí Èkó kan láti bá mi lọ ṣe àdúrà kébi tó máa bọ̀ ní Amẹ́ríkà, kò dẹ̀ rí bẹ́ẹ̀. Defamation of character ni. Ẹ máa kúrò fún mi tí máa fẹ́ tag ẹ̀, máa tag ẹ̀ pé mi ò ní yẹn. Kí ló fà á ni pé ká ní mo sọ pé àáfàá kan o, kí wọ́n á ní àáfàá yìí o, ah, nígbà tó kẹ́kẹ́ tó lówó lọ́wọ́ o, ṣèbá máa lọ ń bọ, ẹ máa lọ bọ èṣù, ṣé kò ní mo defame òun ni? Àdúrà àti ẹyẹn tó ní mo ṣe yẹn náà, ó lè jẹ́ pé mo ka Kùránì yẹn náà, ó lè jẹ́ defamation, ó lè jẹ́ kó aburú sẹ́mi náà nà. Torí wọn ni tí wọ́n sọ pé àwọn ẹlẹ́bọ tó bá lọ gbàdá lórí èṣù, ọ̀dọ̀ Ògún, ẹbọ náà ṣe, ìyẹn náà ó lè jẹ́ bọ́ sẹ́mi náà. Kébì náà ní pé defamation of character gbé bẹ́ẹ̀ fà bó bá ṣe lé lọ́kùn àwọn náà kò ní, ṣùgbọ́n èmi ò ní ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó wá bá wá ní pé àwọn láṣìírí mi tó ń fẹ́ tú wá, ṣé torí mo bẹ́ẹ̀ ní báyìí sọ̀rọ̀ mi láṣìírí lọ́wọ́ ẹ ọ̀lẹ́ni wí ẹ bóyá sọ síta torí ọjọ́ iwájú kó àgbà mo ti lọ gé orí èèyàn síbì kan ni, àbí mo ti lọ pààyàn kan síbì kan ni, àbí mo ti fàdíyà. Ẹjọ́ ẹni tó bá ní mo gé orí èèyàn tó bá lẹ́fẹ̀ẹ́ lọ́jọ́ kó bọ́ta o, àbí mo ti fàdíyà, mo lọ kọ̀dé, mo lọ rape, mo á fàdíyẹn ya, ó lẹ́fídẹ́ǹsì kí ni ó bọ́ta. Ṣùgbọ́n ò ní defame mi, káyé bẹ̀mí kí n gbọ́. Tó bá defame mi, dá wà ní o. Ẹnikẹ́ni ni èèyàn kéèyàn ò bá jẹ́ governor tó defame mi, máa expose yẹ, àjọ máa fà á. Tó di defamation of character nìyẹn. Àgàgà fẹ́yìn mùsùlùmí, èyí náà máa ń fapọ́n wá defame yín, èmi náà láti bẹ́yìn náà fapẹ́ yìí náà defame èmi náà tó mo jalè. Tó bá ní ọkọ̀ fún mi ní evidence. Ṣùgbọ́n mi ò hate àwọn mùsùlùmí gidi, mi ò dé hate anybody. Tó ti máa ní mo hate mùsùlùmí gidi, mùsùlùmí nìyá mi, òní bàbá mi, òní gbogbo òdílé mi, èmi nìkan ni oníṣẹ̀ṣe ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Tí Elédùmarè ò dẹ̀ ní jẹ́ kí n fi ìgbà kan sọ pé mi ò ṣẹ̀ṣẹ̀ mọ́ láyé mi, torí pé mo ti mọ̀nà, torí pé tí kùdẹ̀kudẹ bá wà nínú ìṣẹ̀ṣe mi, mo tẹ́ mi lọ́rùn kájọ tún ṣe Ju pé kí wọ́n lọ gbé bàbá ní bàbá lórí lọ. Ìyẹn jẹ́ kí n yà sí ìyẹn ní ẹgbẹ́ kan lórí ọ̀bọ̀dà tó yìí sọ much lórí ẹ̀. Ṣé wàá rí ẹ̀yin èèyàn mi, ẹ̀yin oníṣẹ̀ṣe mi, mo máa ń bẹ̀ yín ni. Mi ò máa ní kẹ́ máa lọ jà, mi ò máa ní kẹ́ máa lọ bẹ́ẹ̀ nìkan kan jà, kẹ́ máa lọ gíyàn lórí, kẹ́ máa pariwo. Ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ sókè ni mò ń sọ fún yín. Ẹ sọ̀rọ̀ sókè. Ká ní pé à bó ṣe ń tẹ́tì mi lábẹ́lẹ̀ mi tí wọ́n ń bá màmá mi fà pé à màmá mi náà, màmá mi náà ń bínú sí mi pé àwọn kòkó bínú lọ sí pé ọmọ mi òkò táwọn náà mọ̀ ni. Ká ní mu yun ká mi bá ká ní wọn táwọn sọ mi bá ti sọ sẹ́yìn kí ni mi ò ṣẹ̀ṣẹ̀ ṣe mọ́. Ṣùgbọ́n torí pé ohun tẹ́lẹ̀ Èdùmàrè bá rún ẹ kó wá ṣe láyé ẹ, àgbẹ̀ tó ti rò rò tó pé pẹ̀pẹ́ nìkan ló ti ẹ, ó lè stop ẹ̀. Ẹ sọ̀rọ̀ bọ́ta. Mi ní kẹ́ lọ́jà, mo ò ní kẹ́ lọ pààyàn, mo ò ní kẹ́ lọ rape èèyàn, mo ò ní kẹ́ gbógun, ṣùgbọ́n ẹ jẹ́ a sọ̀rọ̀ bọ́ta. Àwọn bàbá wa ò sọ̀rọ̀ látijọ́ yìí, òun ló mú wọn tó ṣe ń mú ẹ tó ń ṣe rí ìṣẹ̀ṣe ní ẹ̀sìn òun ni. Ẹ̀yin náà wò ìkànnù wọn mi ní dárúkọ ẹ̀ má màmá mọ̀ tẹ̀, ó ní pé à ìṣẹ̀ṣe pé àwọn ní ẹ̀tọ́ láti ka Báíbù, Bíbélì, ṣùgbọ́n àwọn ò ní àwọn Bíbélì, àwọn Kírísítẹ́nì ní ẹ̀tọ́ láti ka Bíbélì. Ṣíyàn jẹ́ kọ́ nìyẹn. Ẹ tún wo àáfàá kan náà gbọ́ta náà, ó ní pé wọ́n ń bú, ó ń bú mùsùlùmí. Irú ọ̀nà ẹ tó bá ń kọjú mọ́ òní kò bú o, má bú ẹ̀sìn àwọn. Kò ṣe lọ bá àwọn ẹlẹ́sìn wọn tó ń bú ẹ̀sìn míì pé kó stop. Ibi tí mò ń lọ nínú àjò yìí ni pé ìjọba máa ṣòfin pé kódà kó má búra wọn mọ́ ní gbẹ̀yìn gbẹ̀yìn. Tèmi lọ nìyẹn, èmi tèmi nìyẹn. Kò ṣe lọ bá àwọn ẹlẹ́sìn wọn pé ẹ stop, ẹ má bú ẹ̀sìn ẹlẹ́sìn mọ́. Ẹ wà wọn tó máa wá sí ní inbox yín títọ̀ tèmi náà, ọmọ máa ní à má bú wọn mọ́, ẹ ṣe pẹ̀lú peace. Ó ṣe lọ bá àwọn ẹlẹ́sìn ọmọ yẹn pé kọ́ ṣe pẹ̀lú peace, kọ́ má bú ẹ̀sìn ẹlẹ́sìn mọ́. Wọ́n can't you do that? Ṣùgbọ́n wọ́n ọgbọ́n gbogbo ọ̀nà láti lè subdue èèyàn. Ìkan tí wọ́n ń wá òun nìyẹn, láti lè subdue ẹ pé no, dandandandandan, má bu ẹ dandandan. Ok, ó ní ó wá mi pé àkínjọ peace ni mò ń wà. Ẹ ò bá sọ̀rọ̀ peaceful náà, bá sọ̀rọ̀ peace náà. Kí ló dé tí o sọ pé wọ́n sọ peace fẹ́ mi tó lẹ̀ ní ẹ̀sìn yín gbé peace dání? Why can't you go to your people and advise them? Why can't you go to your people and tell them what to do? Do not come to me and try to subdue me. Do not come to me and try to tell me what to do. Don't do that. That's wrong. Wọn ò ní ṣe yẹn. Èèyàn oníṣẹ̀ṣe mi, ẹ dìde. Mi ní kẹ́ lọ jà, ẹ sọ̀rọ̀. Ẹ má ẹ tí ẹ bá ti ń wù wọ́n pé ẹ sọ̀rọ̀ síta, ó túmọ̀ sí pé àwa gbà á bẹ́ẹ̀ ni. Nǹkan tó wá sọ́nu wọn, wọ́n ní à ẹ máa gbọ́ mi o, à torí ẹ̀yin ò bú, torí ẹ̀yin ò bú ẹ, wọ́n ṣe nǹkan fẹ́yìn ẹ bú wọn padà. Ẹ̀yin nìyẹn, àwọn nífẹ̀ẹ́ ẹ̀sìn àwọn. Ṣẹ́yìn oníṣẹ̀ṣe ò nífẹ̀ẹ́ ẹ̀sìn tiyín ni? Ṣẹ́yìn ò nífẹ̀ẹ́ rúmọlẹ̀ ni? Ṣẹ́yìn ò nífẹ̀ẹ́ èṣù ni? Ṣẹ́yìn ò nífẹ̀ẹ́ Ọbàtálá ni? Ṣẹ́yìn ò nífẹ̀ẹ́ Ṣàngó ni? Ṣọ̀pọ̀nná ni? Ọya ni? Ọ̀ṣun ni? Nísìn èmi náà nífẹ̀ẹ́ àwọn òrìṣà tèmi. Mi ò gbogbo ayé kó support mi, ṣùgbọ́n mi máa dìde, máa defend tèmi náà, torí pé right mi ni, human right mi ni. Ò fẹ́ kí n bú tiẹ̀, má bú tèmi. Tiẹ̀ jọ ẹ́ lójú, tèmi náà jọ mí lójú. Mi ò ṣe fún aburú pẹ̀lú yẹn. Ẹ má bínú pé ọ̀rọ̀ mi, ohun mi ló dẹ̀ máa le, torí mo sọ láti mú ni. Mi ò ṣe fún aburú. Oní bàbá ẹ rẹwà, mi ò ní kílódé bàbá ẹ ṣe rẹwà, tèmi náà rẹwà. Ó wá ní pé kílódé mi ṣe ní bàbá tèmi rẹwà wá, kílódé mi ṣe ní bàbá tèmi rẹwà, kílódé mi ṣe ní ìyá tèmi rẹwà. Mi ní pé wọ́n ní ìyá tèmi rẹwà o, mi ní àkó rẹwà o, oní bàbá ẹ rẹwà, mi ní kò. Ó wá ní kílódé tí èmi sọ pé bàbá tèmi ò rẹwà, bàbá tèmi rẹwà. Ìyànjẹ nìyẹn. Ohun tí wọn fẹ́ kọ́ ṣe fáwọn, ẹ má ṣe fáwa náà. Tó máa yá, ìjọba máa padà dìde pé gbọ́dọ̀ kò ṣẹ̀ṣẹ̀ lọ́tọ̀, kẹ́ má bu ẹsẹ̀ lẹ́sìn yín, ẹsẹ̀ lẹ́sìn náà máa padà sọ. Táwọn àwọn gbọ́n náà, àwọn kan náà, àwọn kan náà gbọ́n tó lè má máa rọ àwọn oníṣẹ̀ṣe ló ní dọ̀tí. Oníṣẹ̀ṣe tó oníṣẹ̀ṣe ni ẹ bọ́ọ̀tà kó jẹ́ kó mọ̀ pé oníṣẹ̀ṣe ni ẹ, tó pààyàn ni.
Ṣò géèyàn lórí ni? Tó bá géèyàn lórí, ò bá lòdì ṣe, a máa pariwo ẹ, wọ́n máa mú ẹ. Mo jẹ́ Kìrìsìtẹ́nì, ó géèyàn lórí, a máa pariwo ìjọba, wọn máa mú ẹ. Mo jẹ́ Mùsùlùmí, mo jẹ́ géèyàn lórí, a máa pariwo ẹ síta, wọn máa mú ẹ. Mo jẹ́ oní tí ò gbàgbọ́ tó pààyàn, mo géèyàn lórí, a máa pariwo. Bí mi bá géèyàn lórí, ẹ pariwo mi. Oníṣẹ̀ṣe, má gbè mí, ẹ pariwo mi pé mo géèyàn lórí, agéni lórí ni ẹ. Ẹ pariwo mi, ẹ má jẹ́ màṣẹ̀ṣe jẹ́ fún yín, ẹ má yẹ kí n ba ìṣẹ̀ṣe jẹ́ fún yín. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ká máa ẹ̀jẹ̀, ẹ máa kọ́ flag ètò yìí, ẹ máa mi ṣí ẹ̀ ká máa wò wọ́n ràn kó máa ṣàpẹ́ fún wa wọ́n láti tó gẹ́ ẹ káwọn náà ó sì sì lábẹ́lẹ̀. Èmi ò lọ sílé ọ̀hún gbàdúrà fẹ́mi ní lọ ní Èkó ọjọ́ kan àfàbílọ́ ni o. Mi kàn ní bá fa pé torí pé I'm not gonna be petty and be behaving like a child. I'm not a fanatic. Mo lè lò yẹn against ẹ̀ torí pé nǹkan tó bá padà lọ́rọ̀ ń fà ọ̀rọ̀ pé bí wọ́n gbé kinní kan sílé tẹ́ máa rántí. Èmi náà lè ní pé àwọn ṣe máa ní pé mo lọ gbàdúrà bí gbogbo nǹkan ṣe ẹ́ ni. Mi ò gbàdúrà Muslim tó kò lè rí bẹ́ẹ̀ tó tọ̀ bọ̀, mi ní ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá dé Fèmí pé tó bá dé Fèmí, Ọlọ́run máa mo fi lè máa ràn lẹ́wọ̀n ẹnikẹ́ni kó jẹ́ ẹnikẹ́ni nínú wọn tó bá dé Fèmí mi, èmi náà máa ṣe tèmi. Mo ṣe ń bọ̀ lórí ọ̀rọ̀ Kùránì díẹ̀ o. Ẹ má gbọ́ o, ẹ má gbọ́ o, ẹ jọ̀ọ́ má bínú. Ẹ̀yin náà ẹ wò, yẹ kí n wá go tó mi fẹ́ da yé dúró púpọ̀ jù, ká ní pé bí wọ́n náà wà ṣá. Ẹ̀yin náà ẹ wò kọ́ bẹ́ẹ̀ yẹn, ẹ dìde, ẹ sọ̀rọ̀, ẹ má lọ jà, ẹ sọ̀rọ̀ síta, ẹ defend. Ìwọ tó bá jẹ́ oníṣẹ̀ṣe, má hide ẹ̀ mú ṣàpàyàn bọ̀. Tó bá wù ẹ́ lọ́kàn pé bí o ò fẹ́ ayé mú ẹ, kò sí problem. Wish tiẹ̀ nìyẹn, decision tiẹ̀ nìyẹn, ohun tó wù ẹ́ ló ṣe, mi ò lè bínú sí ẹ, kò ṣe ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ dìde, àwọn àgbàlagbà mùsùlùmí tẹ́ jẹ́ mùsùlùmí gidi, ẹ dìde, ẹ bá àwọn ọmọ yín sọ̀rọ̀. Ẹ má máa sórí bọ̀ sọ́kà, má máa bu yín mọ́. Ẹ dìde, ìtẹ́bí lọ sórí comment oní comment yẹn, àwọn ọmọ yín ní kẹ́ lọ control pé kọ́ máa bu ẹ̀sìn ẹlẹ́sìn mọ́. Tẹ́ bá wá sí sórí ń bọ̀ sí tirú wa, tẹ́ bá lọ sí bá tẹ́ bá sórí tẹ́ lọ́kọ̀ tí ń bí yín, ayanijẹ́ ni yín. Ẹ pe àwọn ọmọ yín tó yẹ máa bú ẹ̀sìn ẹlẹ́sìn mọ́, tó máa bu ṣẹ̀ṣẹ̀ mọ́, tó máa bu Kìrìsìtẹ́nì mọ́, tó máa bu ẹnikẹ́nikẹ́ni mọ́. Tẹ́bi táwọn sọ fún yín nìyẹn. Tí wọ́n bá ti ń bú ẹ̀sìn wa, àwọn náà máa yọ kùdìẹ̀kudiẹ tó wà nínú ẹ̀sìn yín. Kò sí ẹ̀sìn tí ò ní kùdìẹ̀kudiẹ. A máa yọ tí yín, a máa gbélé yín lọ́wọ́ bíi tó bá pinnu, tó bá nínú bá bí tó bá pọ̀rọ̀ kọ́ọ̀tù, tó bá pè, tó bá gbé sọ̀rọ̀ òfin, fine, a máa dìde jáde, a máa báyìí náà fà á. Àdẹ̀ ní kẹ́ má gbé sọ̀rọ̀ òfin, ṣùgbọ́n ẹ má gbọ̀nà ẹ̀rú fi sọ̀rọ̀ òfin. Èmi mi sọ pé mo ní nǹkan ju yín lọ, gbóyún lọ, mi ní pé mo lágbára, mo lówó kan bọ́ mi nígbà kẹyàn mi jẹ. Mo ní nǹkan máa expose ní Amẹ́ríkà náà, mo lè máa Nàìjíríà, mo máa expose yín ni. Mo ò ní kẹ́ má kọ lẹ́tà sílẹ̀ pé fẹ́ gbé mi tí pẹ́ lè gbé mi. Mo ní pé ìjọba ò lè sọ pé pé kan, ṣùgbọ́n ẹ nílè fi hàn ìyà jẹ mí. Ohun tó tọ́ sí ẹ tó tọ́ sí èmi náà, èmi náà á lo. I'm a very strategic person, don't worry. Èmi náà lọ́nà tèmi náà mọ̀, mo mọ̀ pé lágbára ẹ mọ̀ àwọn kan pílísì mọ̀, ẹ máa wò, èmi náà mọ̀ àwọn tèmi náà mọ̀ láti lè jẹ́ pé ẹ ní rírí àfi jẹ mí kò, ẹ ní rírí àfi jẹ mí ni mò ń sọ fún yín. Tó bá ní mo ṣe, tó bá mí ní mi, má worry, DM me. If you need my full name, I'm gonna give it to you láti lè send lẹ́tà ẹ̀ sí tó fẹ́ send ẹ̀ sí. In fact gan, tó bá dìgbà àwẹ̀, mo máa fáwọn mùsùlùmí tí bá lówó lọ́wọ́, máa support wọn, mùsùlùmí gidi. Ẹ máa mọ ibi tí mo ti wá, mi ò kí ẹ. Go there and send your letter to that place. Pé ah, normally o, ìgbìyànjú ṣe bàbá yìí o, má dẹ̀ bọ́ta normal gbọ́nà, má dẹ̀ follow normal òfin. Ṣùgbọ́n kẹ́ wá lè wá fẹ́ wá, o máa rán SARS wá, o máa lọ zone 2. Ọmọ Mushin ni mí o. Gbogbo nǹkan tẹ́ ṣe, owó tẹ́ máa ń kọ́lẹ̀, tẹ́ máa lọ ń gbìyànjú, tẹ́ máa ń gbé ara ìbí àwọn náà, èmi náà mọ̀ ṣe o. Ẹ gbàgbé nípa àwọn tó mọ̀ mí, ọmọ nǹkan tí mò ń sọ o, mo lè ṣe àwọn ṣe ní aburú ni. Ẹ máa lọ pé ẹ máa gbogbo, ẹ máa ṣe gbogbo sẹ́ẹ̀rẹ̀ ẹ̀wà gbogbo ẹ lè ní mọ̀, kò ní òsì mi. But follow normal due process to tackle or to if you truthfully believe in justice, follow normal due process. If you need my name, just summon me, tell me, let me know. Okay, look, Ìgbìyànjú, you are wanted. Okay, we want you. As a matter of fact, I'm going to come if I see my name that I'm being looking for, if they know my name, they summon me, I'm going to send my lawyers and I'm going to go there. And truthfully, my bro fún yín, mo ti jẹ́ káwọn ẹ̀mọ́, mo jẹ́ ká Amẹ́ríkà lọ́ọ̀yà bí mo l'Amẹ́ríkà kan tó ń ṣe ní Nàìjíríà already náà, èmi jẹ́ kán mọ̀ because mo join ní human rights kìíní ní báyìí l'Amẹ́ríkà ìbí báyìí náà. Go there, summon me, follow normal court due process.
Tá à ń sọ fún yín nìyẹn. Ṣùgbọ́n ẹ fẹ́ ṣe yẹn. Ẹ tún wo àwọn ṣèyíkì àfọ Habib Lágbàjì, ẹ wò lóòótọ́, wọ́n lè ṣe little mistake máa kàn rí ẹ wọ́n yẹn change yìí sì tán ṣe dáadáa. Wọ́n ti dislike bàbá yẹn o, torí pé ó ń sòótọ́ pé kọ́ má bu ẹsẹ̀ lẹ́sìn mọ́ o. Bàbá mi délé, wọ́n tẹ̀ ti mọ information mi ò, wọ́n ti mọ bí tí mo ti wá. Mi ò kí ẹ̀wẹ̀, I'm serious about it, ẹ má bínú. Wọ́n ti mọ mi ò, mi hide ẹ̀ bí tí mo ti wá. Mi hide bí tí mo ti wá pé bí báyìí mo ti wá, mi ò hide fún wọn pé máa àtàkì pé máa bá mi jà lé yẹn, gbàgbé pa yẹn ò lè ṣẹlẹ̀. Ẹ̀yẹ fìyẹn lẹ pé máa tá má gbọ̀nà òfin pé wọ́n wá sọ lẹ́tà wá pọ̀ pé máa àtàkì, máa pé wọ́n máa àtàkì mi. Ẹ gbà pé mi ṣe ta lọ́lọ́run, ọmọ Mushin ni mí. Ẹ má wọrí bàbá mi, ẹ̀bọ̀ ẹ wo gíláàsì ojú mi. Mo ń sọ wà ní ohun ọ̀nà kan tán ní ni pé wọ́n lè sàsí mi spiritually tọ́lẹ̀ tí ń sà, ṣùgbọ́n mi mo dúró yìí, àfi tẹ́lẹ̀ Èdùmàrè ò bá sí lókè lókù, kò sí tó máa ṣe mí. Àwọn tó dẹ̀ ń bá mi sọ pé kí n jọ kí n má bá wọn sọ, kí n má bu wọn mọ́. Mo mọ̀ pé tèmi lẹ́yìn kí n má sọ̀rọ̀ Islam mọ́, tèmi lẹ́yìn ṣe. Ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kẹ́rí pé kò ní à kò tán di abáwí. Kò tèmi bá dákẹ́, tí wọ́n bá dákẹ́, tẹ́lẹ̀ dákẹ́, ǹjọ́ wo ni wọ́n fẹ́ dópin àti máa bú ẹ̀sìn lẹ́sìn? Ǹjọ́ wo ló fẹ́ dópin pé bí àìsàn àwọn ló dájú tẹnìkan lọ? Tí wọ́n máa mọ́lé mi ní Mushin, mi háìdí ẹ̀ torí pé mo máa sọ́ngbà àwẹ̀, mo máa fáwọn aláwẹ̀ ní nǹkan tí bọ́lọ̀ tó bá ṣe fún mi náà, mo máa ní káwọn lọ mú nǹkan bẹ̀ kọ́ send lẹ́tà síbẹ̀. Mi ò kí ẹ̀mí ò bẹ̀rù. Èyí tí mo bá sọ̀rọ̀ lórí kíní gan, mo dídì sọ lémi fún Bíbélì ńlọrin ni. In as a matter of fact, ọmọ ilé atagisọ̀rọ̀ ni mo ti wá, ilé atagisọ̀rọ̀ ni mo ti wá. Ibẹ̀ ló bí mi sí, ibẹ̀ ni ìyá mi ti wá, ọmọ ibẹ̀ ni mí. Ilé atagisọ̀rọ̀ fún àlè Fúlàní tó sọ pé bí irú ọkọ̀ ṣọmọ ọlọ́ni kankan, ibẹ̀ ni mo ti wá. Mo dẹ̀ gbé lọ ní dáadáa, ibẹ̀ ni mo ti bẹ̀ ní ilé mi, mi hide ilé mi, mi hide nǹkan mi. Mi ò sá fòfin. Ẹ kàn follow normal court due process là ń sọ. Mi ò ní mo ní kankan, ṣùgbọ́n Elédùmarè máa fi mí expose yín torí pé mò ń rí ìwà ayanijẹ nínú ìwà tẹ́ ẹ̀ ń wù, mò ń rí tẹ́ ẹ̀ fẹ́ kọ́ máa ṣe fún yín, tẹ́ ẹ̀ ń ṣe fún yàn. Ó ní mò ń sọ ní àárín tìbẹ̀ yẹn. Ẹ wo ẹgbẹ́ mi sọ̀rọ̀ bàbá àfà Sheikh Labib Lágbàjì, wọ́n ti dislike máa yẹn torí pé nǹkan tó ń sọ. Ẹ wo àfà bàbá yẹn Akeem tó ń pè ní àfà Akeem, tó pé wọ́n pè ní àfà Yorùbá Nation. Ẹ wo nation padà, mo ní nation. Ẹ wo gbà tí wọ́n ti ní bàbá yẹn tó gbọ́, bàbá yẹn kó tó sọ ọ̀rọ̀ Christianity pé nígbà oúnjẹ ti ìgbà oúnjẹ ti Christmas. Ẹ wo bàbá Akéwùgbà Gold náà, the same thing. Ta ló wá fẹ́? Àwọn olówó fẹ́ peace? Ṣé àwọn tó ní ẹfẹsẹ̀ lẹ́sìn lẹ́kọ́ mọ́ bàbú tí ní wọ́n fẹ́ peace ni o? Abẹ́yìn tẹ́ ní pé dandandandandan sẹ́ pé ẹni yẹn kò sọ́kọ́ tó wà ní Kúránì, ẹ gbọ́dọ̀ bàjẹ́. Ṣé ẹni sọ̀rọ̀ peace ni? Ẹ̀yin náà ẹ wo, ẹ̀yin yan, people should think now. Ṣé Labib Lágbàjì, ìfẹ́ yín ti jìnnà sí, ẹ ti sún fún díẹ̀ torí pé ó sọ tọrọ. How can you tell me yours is better than mine? Even if I've been told that yours is better than mine, that's fine. But if I say mine is good, you shouldn't have any problem with that. What is the problem with people? Aláti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ kíjọba lè bá àdìdé tèmi èmú tèmi gbọ́rọ̀ mi lọ nìyẹn, kíjọba lè bá dìde kó lè bá aṣòfin pé no, àní má bu ẹsẹ̀ lẹ́sìn mọ́, àní má sùn kan ara yín mọ́. Tó gbọ́n àwọn bàbá ńlá bàbá wa ò sọ̀rọ̀ òun lára gbogbo eléyìí lẹ̀. Ṣé sùúrù kan ní sùúrù máa ń gbà náà ni? Mi ò ní kẹ́ lọ́jà, ṣùgbọ́n ẹ speak síta, right yín ni. Ohun tẹ́ ẹ bá fẹ́ ẹ láti sọ síta ní, tẹ́ ẹ bá sọ́tọ̀, ó máa dá wàhálà lẹ̀ ni. Ẹ̀yin ò bá bú mi, I don't have problem with that. Bú mi, mi ní pèsè bàbá ìmọ̀ yẹn bú. Ò bá lórí mi tóbi, ò bá lẹ́nu mi fẹ̀, ò bá ní mo kúrú, ò bá lọ́wọ́ mi kéré, ò bá ní kíní kan, ò bá ní mo ń kálòlò, that's not my problem. That's problem, I don't care. Ṣùgbọ́n tó bá gbẹ́sìn àbútí ẹ̀ padà. Bí àná bí ẹ bó ṣe lójú ẹ lójú tó, bẹ́ẹ̀ ni Ọbàtálá jèmi náà lójú tó. Tó bá ní mo ṣe ní tó wá sọ pé torí pé mo ní Ọbàtálá jọ mí lójú, mo á ní pé ó ti ń ṣẹ̀bí ni, ó ti ń jẹ̀bi nìyẹn. Èmi mọ̀ pọ́n lágbára ẹwú ẹ̀fà tó bá lágbára, ṣùgbọ́n ọ̀nà táwọn náà máa fi expose yín. Irú mọ́lẹ̀ ò ní jẹ́ kẹ́ rí aburú ṣe fún mi, ẹ̀ ní business mi dì mú, ẹ̀kẹ́ tí ẹ̀yin sà dáadáa sí mi, kò Ọlọ́run kó mi yọ. Ìyá mi ò dẹ̀ ní sunkún lórí mi, ìyàwó ò dẹ̀ ní sunkún lórí gbogbo pátápátá láṣẹ Èdùmàrè. Láṣẹ Èdùmàrè, ò ní sunkún lórí gbogbo wa. Kí ló dé?
Ohun tí ẹ fẹ́ kàn ṣe fún yín, ṣẹ́ẹ̀sì tí yín náà ò ní kùdìẹ̀kudiẹ ni? Kò sẹ́sì tí ò ní kùdìẹ̀kudiẹ. Tiwa ni tiwa, ìṣe la bá. Mo dẹ̀ sọ́nù ètò kan tí mo ṣe tí mo ní pé ṣọ́lọ́ máa ń ṣe mistake ni. Tọ́ máa ní God lọ́lọ́run, tọ́ máa ní àlà lọ́lọ́run, tọ́ máa lọ́là lọ́lọ́run, ẹ máa gbẹ̀yìn èèyàn mi o. Tọ́ máa ní God lọ́lọ́run, ṣé ó máa ń ṣe mistake ni? Ó gba alágbájú pé bí nǹkan tó dá wa yóò kì í ṣe mistake. Báwo wá ni tó máa dá mọ́ wa tẹ́pẹ́ abáláyé? Ẹ ṣe wá tún ní pé ẹ ti wá ní pé ìkan wá wà o, Olódùmarè bá sọ̀rọ̀, ó wá gbé mi wá, ó fi pọ́lọ̀ máa ṣe mistake yẹn. Nígbàkigbà tẹ́pẹ́ lọ́wọ́ kì í ṣe mistake, kò sọ̀rọ̀ nínú tẹ́ ń sọ, kò sí ọ̀rọ̀ nínú nǹkan tẹ́ ń sọ, irọ́ lẹ pa fún wa. Bọ̀ tiwa làá fẹ́ ṣe lọ́wọ́, làá fẹ́ ṣe sí, làwa ń sọ fún yín pé àwa fẹ́ tún tiwa ṣe ní òkè. Tiwa náà ní kùdìẹ̀kudiẹ nínú, ẹ má wọ́ọ̀rì, ó ní kùdìẹ̀kudiẹ, kùdìẹ̀kudiẹ yẹn ó tẹ́ mi lọ́rùn ká bá wọn tún kájọ tún ṣe, torí pé tílé bàbá mi ò bá da, n fẹ́ tún lè bàbá mi ṣe ni. Mi ò ní fi lè bàbá mi lẹ̀ kí n lọ sílé bàbá nìkan ní Màídúgùrí kí n lọ bá tún ṣe náà. Am I stupid? Ilé bàbá mi ó ti dà lápá. Mo wá rí owó, àsìkò àtúnṣe ó ti wá dé kí n tún lè bàbá mi yẹn ṣe. Mo wá fi lè bàbá mi lẹ̀ o, mo wá lọ sílé bàbá kan ní Màídúgùrí, mo wá lọ bá tún lè bàbá ẹ̀ ṣe. Orí mi ti burú, ọmọ àlè nìyẹn náà, ìwọ ọmọ àlè nìyẹn, wọ́n láti pè ọmọ àlè. Kọ́tà ń sọ fún yín nìyẹn. Ẹ̀ ń bú bàbá Akéwùgbàdo Gold tó ló sọ̀rọ̀ ọ̀fẹ́, ẹ̀ ń bú kinní náà, ẹ dislike wọ́n sì wọ́n nẹ̀sì tí yín ló dájú. Kí ló ń ṣe yín náà? And then ẹ̀yin èèyàn mi, ẹ̀yin olólùfẹ́ mi, tẹ́sán fún mi pé tẹ́tẹ́ sọ pé ìgbìyànjú ọmọ ọmọlé mi, ẹ máa mi bá wọn bẹ̀, mi ò bẹ̀rù fọ́mọ ọmọlé mi o. Ilé àtàkìṣọ́ mo ti wá, mi ò bẹ̀rù. Consent letter normal tí tó máa ní orúkọ mi, wọn fún normal orúkọ mi kan wá mi pé bẹ́ẹ̀ kíní kan tó máa pè mí láti Amẹ́ríkà tí mo wáyé pé bí wọ́n nídìí mi, èmi á lọ sí Nàìjíríà lọ bá wọn pé okay, fine, normally, ṣùgbọ́n ò ní rí mi kidnap. Or tí bá mọ Nàìjíríà, máa expose wọn sí Amẹ́ríkà. As a matter of fact, I've been an American citizen. Mo ti sọ̀rọ̀ ẹ̀dẹ́dẹ́ tẹ́lẹ̀ nà alẹ́ tí máa tí ìjọba máa bá wa dá kán rí pé ó fair. Òun ni nǹkan tí à ń sọ nìyẹn. Ilé bàbá mi ò dá, mo gbà mo ṣe mistake gbà kan nìyẹn. Dandan kí n wá àtúnṣe, màmá wa tún lè bàbá tiẹ̀ ṣe. Islam ẹ̀sìn ni, ẹ̀sìn Lárúbáwá ni. Ó dẹ̀ wù yín kẹ́ adopt ẹ̀sìn Lárúbáwá. No, there's nothing wrong in that. Tí bá ní wà tó ṣe fẹ́ adopt, tí àbúrò bá dóun fẹ́ ṣẹ̀sìn Lárúbáwá, tí bá ní àdánù ṣe, mo sì yàn jẹ nìyẹn. Ẹni aburú lèmi fúnra mi nìyẹn. Christianity kò ṣẹ̀sìn wa, ẹ̀sìn àwọn kíní kan àti European ni. Fine, tó bá ní pé nǹkan tó wà wọn nìyẹn, kò sí problem bẹ́ẹ̀. Tó pé owó jíìsì mi náà wọ̀, jíìsì European ní ayé tí lu jára. Ẹ̀sìn ní gbogbo ẹ̀, kò wá sí tí ò ní kùdẹ̀kùdẹ̀ nínú ẹ̀. Bọ̀ ẹ̀sìn baba ńlá baba tèmi ló kọ̀ wí kí mi kọ́ padà sí kí n máa ṣe ni, torí pé ẹ̀ ní máa rí àwọn oníṣẹ̀ṣe pé gbogbo ala onídọ̀tí, gbogbo ala àkàwé, gbogbo ala dọ̀tí, gbogbo ala àmọ̀rọ́sọ ìyẹn oníṣẹ̀lẹ̀ mọ́. Gbogbo ẹ̀tẹ̀lẹ́ sí mi gbẹ́rẹ́ pàkọ́ kí n má sọ̀rọ̀ náà, ẹ má worry, I'm gonna continue speaking. But nǹkan tí mo gbé láti ilé ayé mi ni pé kí n fún gbogbo ẹlẹ́sìn ni mo fẹ́ ṣe fún. Mo dẹ̀ máa continue láti máa ṣe fún gbogbo ẹlẹ́sìn lọ, àti mùsùlùmí àti Christian àti onígbàgbọ́ nínú nǹkan tọ́lọ́run bá ṣe fún mi. Mi ò tí ì ní nǹkan kan mọ́, tọ́lọ́run bá ṣe ju báyìí lọ, mo ní plan, mo dẹ̀ máa ṣe lọ ní láti wá followers kọ́. Ẹ̀yin tèmi tẹ́ bá tún wá support mi, má gba monetization, ẹ mọ nǹkan tí máa fi ṣe. Ìyẹn bẹ́ẹ̀. Tí bá dẹ̀ wá ń fún ọ̀rọ̀ pé bí wọ́n ní mo sun ìwé tèmi l'Amẹ́ríkà, sọ́nà àwọn kan bínú sí, ẹ máa bínú yẹn kú ni o, torí pé ìwọ ń bínú pé mo sun property tèmi, tèmi tí mo ní property mi ò bínú, orí ẹ ti dàrú. Property tọ̀dọ̀ tèmi, èmi mo ní l'Amẹ́ríkà tún ni, èmi mo ní nǹkan mi. Ẹ tún wá ní pé ẹ tún máa ń sọ ní ọ̀rọ̀ yín pé ẹ ṣùgbọ́n tó sun ẹ̀kú eégún, ṣèbí ẹ̀sìn ẹ̀kú ìdílé bàbá ẹnìkan ló sun ìyẹn kọ́ nínú pé ẹ tó sun ẹ̀kú ìdílé bàbá tiẹ̀ àti pé tí mo sun personal property mi, ta ló ṣẹ̀ náà méjèèjì? Ta ló ṣẹ̀ náà méjèèjì? Ta ló ṣẹ̀? Ẹ jẹ́ bá mi like, ẹ bá mi share, jọjọ, ẹ bá mi máa share. Ta ló ṣẹ̀ nínú àwọn méjèèjì? Ta ló ṣẹ̀ nínú àwọn méjèèjì? Ìyá mi Ṣàbùkálá, mo rí yín o, orí yín wà ń bẹ̀. Promise everybody, bóyí mo rí ìyá mi Ọmọlára, bóyí mo rí. Ẹ má bínú, mo fẹ́ Olódùmarè bẹ̀ yín, tèmi ò kí yín. Ta ló ṣẹ̀ nínú àwọn méjèèjì? Mo dẹ̀ ni mo fẹ́ máa ṣe fún mùsùlùmí àti Christianity, Christian àti gbogbo ẹ̀kọ́ àti Christian àti oníṣẹ̀ṣe. Kò bẹ́ẹ̀ mo fi mójú rere wọn o.
Ẹ̀yin èèyàn mi, ẹ má ẹ mi ìfowójú eré wọn pé kán lè bá pàṣẹ mi rẹ. No, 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 no. Ohun tí mo gbé dání ni mi ní kúrò lójú ọ̀nà ọbẹ̀ ni o. Mo mọ̀ pọ́n wà lórí péjì mi, ó ń ṣọ́ mi, mo mọ̀ dáadáa. Ẹ má wọlé fi mí lẹ̀ mímọ̀. Ọ ń wò mí, ọ ń wo movement mi, ọ bí mo ṣe ń ṣe. Bàbá mi Adé Ifá ìwà lẹ̀sìn, mo ń kí yín bàbá mi. Ọ ń wò mí, wọ́n ń kí mi, ọ ń ṣọ́ mi, mo mọ̀. Mo ní mo ṣe, mo ti wá, mi ò sì sọ, mo mọ̀ sọ ni. There's nothing that I do. Oh my goodness. Àwọn èèyàn kan mọ̀ mí ni tí mi ò ní plan fún, mo mọ̀ bó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni. Wọ́n ń ṣọ́ mi, wọ́n wà lórí péjì mi, wọ́n ń ṣe gbá kan tó bá ń bọ̀ Nàìjíríà, àwọn ọmọ wa gbé, ẹ bá mi bẹ̀ wọ́n kán jọ tá má ní lórúkọ mi, wọn kán DM mi, kán pè mí, kán làwọn wá ìgbìyànjú. Ọlátúnjí, èmi á fún máa pẹ́lú àmà fún lórúkọ mi gangan, máa lọ bá wọn lọ́kì wá sí Nàìjíríà, máa wá sí Nàìjíríà torí pé mo ní kọ́. Ṣùgbọ́n tó bá kú owó tẹ́tẹ́ bàtà máa ra bàtà $3,000 lóṣù, máa dín sí $1,000, máa fi òkú màbá yín fà. Àwọn kan wà tó yẹ pé wọ́n kàn déédéé ti yàn jẹ láti ayé wọn, láti ilẹ̀ wọn ni. Àwọn kan wà bẹ́ẹ̀ kò sọ̀rọ̀ owó, ṣùgbọ́n wàá bú tèmi, màá bú tiẹ̀, wàá ní mo jẹ̀bi. Kí ni tiẹ̀ fi rí bẹ́ẹ̀? Ìjọba ṣì máa padà pariwo, wọ́n máa padà dìde ní báwa sì tún gbòòrò pé no, kódà kò fẹsẹ̀ lẹ́sìn ẹ̀sìn mùsùlùmí, má bu ti gbá, má bu tàwo, ó ṣì máa padà rí nìyẹn. Ṣùgbọ́n ẹ̀yin oníṣẹ̀ṣe mi, ẹ̀jọ̀ tó mo fi Olódùmarè bẹ̀ yín, ẹ dìde. Ẹ̀yin náà wò nǹkan tí mo ṣe lóṣù media tó fún mi lówó last season, àní tí mo ní fẹ́ fún àwọn èèyàn mi yẹn, àní mùsùlùmí ní ọkọ, Kìrìsìtẹ́nì ní ìyàwó. Oníṣẹ̀ṣe mi, ẹ má bínú sí mi pé ẹ má bínú sí mi, mo fi Olódùmarè bẹ̀ yín wò, mo bẹ̀ yín ni, mo bẹ̀ yín ni. Mi ò sọ pé bóyá pé mi ò ṣẹ̀ṣẹ̀ mọ́, mi ò ní pé bóyá pé mo ò sọ pé mi ò ṣẹ̀ṣẹ̀ mọ́, mi sọ pé bẹ́ẹ̀ ní tì mọ́. Ṣùgbọ́n tí mo gbé dání láti ilẹ̀ mi tó ṣẹ̀ṣẹ̀ ni pé I want to do for everybody, humanity. Personal decision tèmi nìyẹn, bọ́lá òun ṣe dé mi nìyẹn. Ṣùgbọ́n màá wá jẹ́ oyè ọmọ tí adárátamádà ń lé, ìyẹn ò ní ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Wọ́n tí mo fáwọn èèyàn láìpẹ́ pé bọ́ mo ní kọ́, mo mọ̀ nǹkan tí mo ṣe lábẹ́lẹ̀ tí pé mi àwọn oníṣẹ̀ṣe yẹn mi dárúkọ social media torí pé mo ní kọ́. Ẹ má rí mi nínú olówó, majority yín mi ò ní tó yín, ṣùgbọ́n májẹ̀mú oníkálukú tó fẹ́ fi alẹ́ ayé ẹ̀ ṣe ó yàtọ̀. Àwọn kan fẹ́ gun wọ́n fẹ́ gbélé mansion ńlá tọ́lọ́ bá ṣe ni, àwọn kan fẹ́ gun bọ̀gìnì, wọ́n fẹ́ lọ gbé Range Rover kọ́ máa gbé wọn ní tẹ́mi bá lówó Range Rover, èmi ara Toyota, máa ra Toyota, máa wẹ̀ tí ò lo nínú ẹbí mi tí àánú tó nídìí àánú, màá wá ṣàánú fún nínú owó Range Rover yẹn ni. Èmi ṣe máa ṣe tèmi nìyẹn, mi mọ̀ tọ́rọ̀ tiẹ̀ o. Tí máa lówó Range Rover Nàìjíríà kàkí Range Rover tó bá yọ tí mo tún lè ṣàánú nínú ẹ̀, màá síbẹ̀ gbogbo àwọn yìí, owó Range Rover nìkan ló lè yọ. Màá ra Toyota, màá wá pín ti orí ẹ̀ tó kù yẹn. Ìṣòro tí mo ṣe gbèmí kí mi ṣe tèmi pé mi fi gbèsè ayé mi pé mi bó ṣe wù mí kí n lò ó nìyẹn, bó ṣe wù mí la òkọ́, bó ṣe wù mí kí n ṣe tèmi nìyẹn. Mi ò dẹ̀ ní ṣe tí agbára mi ò ká. Mo ò dẹ̀ ní fìwà mi pamọ́ fẹ́nì kankan. So ẹ̀yin ọmọ ìyá mi, ẹ dìde o, ẹ dìde, ẹ jẹ́ a gbé tiwa lárugẹ. Ẹ̀yin àáfà, ẹ̀yin sheik tẹ́jẹ́ èèyàn tó èèyàn dáadáa, ẹ̀yin mùsùlùmí gidi, mo fi Elédùmarè, mo fi ń bẹ̀, mo fi gbàgbọ́ lé lórí, mo fi ń bẹ̀ yín ni. Ẹ bá àwọn ọmọ yín sọ̀rọ̀ kan yín máa bú ẹ̀sìn ẹlẹ́sìn mọ́. Ẹ má máa wá sọ ní DM wa, kẹ́ má máa threaten ní wa. Kò lè ṣe, kò lè ṣẹlẹ̀. Èmi ò dẹ́ṣẹ̀ tẹ̀lé threatening, ẹ ń ṣe mistake ni, ẹ gbàgbé ń pa ẹ̀, ó gbọ́dọ̀ tẹ́ ẹ mọ̀. Nígbà tí ìyá mi bá mi sọ tó ní kí n má fi fún wọn lẹ̀ tí mi dáhùn, mi sọ ọmọ ìdọ́pẹ̀dá wà lọ́mọ àlè ní ọmọ orí ẹ̀ dàrú. Nínú èmi tí mi ò jalè, tí mi fàdíyà, tí mo ní ẹ̀sìn báyìí mo fẹ́ ṣiṣẹ́ mi, ìyá mi wá ní à jọ nǹkan báyìí kò ṣe tí màmá mi ẹ fi mí sílẹ̀ àti wèrè olórí burúkú yín ara yín tẹ́pẹ́ 419 ní tọ́ ní ẹ̀yẹ lórí social media tẹ́tún defend ẹ̀. Ta lọ́mọ burúkú náà méjèèjì? Ta ló ń dojú tì yẹ pé mọ́ máa ní èmi mo ṣe wà yìí, tí wọ́n wá sọ pé bí mo ṣe kan aburú kan mi kan, ojú mi máa tì mí ni. Ohun tó fà á tí mo ṣe dánmọ dáhùn yẹn lóhùn pé kó jọ kó fún mi ní evidence ní tàbí kí ni mo wá ṣe sẹ́bi kan, ṣé kí wọ́n wá dákẹ́ ní èèyàn kí èèyàn mẹ́jọ tó lọ́mù mo bẹ̀ yín ni, ṣé kí n dákẹ́? Kó ní àhà òun láṣìírí mi lọ́wọ́ tó fẹ́ tú síta, kí n máa wá rà pé bí mi mọ́ ibi tí mo dé lọ́la mi ò mọ̀, kí wọ́n á dákẹ́, máa sọ pé akójú kó bá mi tú.
Alákìí bí àgbègbè láṣìírí kan bì kan tí mo ṣe tí nǹkan káyé mọ̀ tí mo wá dákẹ́ ni. So mi ò láṣìírí kankan pẹ̀lú anybody o. Oore mo ní kí n ṣe, ṣùgbọ́n ẹni náà ló mọ̀mọ́ lọ́yìn tí ó fi pé torí pé mo ní pé ẹ̀mí ni mo bẹ́ sẹ́lẹ̀sìn mọ̀ kó wá pé bẹ́ẹ̀ màá fi dára pé àwọn lẹ́tẹ̀tì mi. Ẹni náà ó yẹ kó fún 100,000 lẹ́ni mi ní fún mọ́. Gbogbo mi lè dárúkọ ẹni mọ́ ẹni tó ẹni tó gbọ́ ẹni mọ́ nígbà mi ní dárúkọ ẹni náà. Tó mo sọ fẹ́ni náà pé tí má fún yín lówó yìí gan, ẹ má sọ fún lọ́kọ́ nìkan, sọ fún gbogbo ayé o. Ohun tí mo lè sọ bẹ́ẹ̀ ni pé torí pé mo fún Evangelist Ezekiel lówó ń gbà yẹn. Evangelist Ezekiel, ẹ má bínú pé mo gbọ́rọ̀ ẹ̀ síta padà, torí gbà mí ń wọ àwọn èèyàn, a gbọ́dọ̀ máa jẹ́ kó máa mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, pé ẹgbẹ́ gbé síta kí gbogbo ayé fi mọ̀ pé à ń ṣèfẹ́ láàrin gbogbo wa. Jẹ́ kí n sọ fẹ́ni náà bẹ́ẹ̀ pé kó má gbé síta nìyẹn. Ẹni náà wá ní àkí má wọ́ọ̀rì, ó má gbé síta náà pé kí gbogbo ayé mọ̀ pé ìfẹ́ la gbé dání. Ó sọ bẹ́ẹ̀ fún mi tán ni bọ́ọ̀ yẹn ṣe kíní bọ́ta. Ah, báwo ló ṣe wá jẹ́? Torí mo torí ó béèrè péjì, mo fún ní péjì mi. Má wò pé àṣírí mi wà lọ́wọ́ àbí torí mo ní mo ò ṣẹ̀sìn, torí mo ní máa bu yín mọ́. Ó fi pé yẹn my threat mi. Ah, kí ló ṣe lè? And then àṣírí mi tó fẹ́ tú, ẹjọ́ tú. Just don't defame me. Táṣírí mi, but don't má kàn defame me, torí anybody, ẹnikẹ́ni tó bá defame mi, mo fọba tó dá mi ṣẹ́rẹ̀rì márùn ẹni náà lẹ́wọ̀n. Àmàjọ délé àmàdé court ni bá defame mi, torí pé mo mọ̀ pé tó lè sọ náà ni pé bọ̀bọ́ yìí máa ń defend àwọn èèyàn. Tó lè sọ nìyẹn. O lè ní pé bí o lè sọ pé mo pààyàn, o lè sọ pé mo jalè, mo rape, mo fàdíyà, mo já, ó lè kẹ èmi ní tìjú ìyẹn gẹ́gẹ́ bí ó ṣe jẹ́. So ẹ̀yin ará mi, mo fi Elédùmarè mo fi bẹ̀ yín, ẹ jọ̀ọ́. Ìwọ tó rí mi ní rí role model, tó rí mi pé kíní mo sì jẹ́ role model náà, ṣùgbọ́n mi ò ní gbà. Ẹ má dúró kẹ́nìkan pa yín omi ní kẹ́ lọ jà o. Ẹ má dúró kẹ́nìkan gbẹ̀mí yín o. Nísìnyí báyìí sìn àti mọ̀ pé kò sí kò sálùjọ náà. Àwọn ẹran táwọn apá táwọn à ń jẹ, ẹja ni, ẹran ni, màálù ni o, kíní kan ni o, táwọn à ń jẹ, ṣé Ọlọ́run kọ́ ló dá àwọn yẹn ni? Ṣé a mọ̀ bóyá òkè tẹ́ bá fi pé kò sí ìdájọ́ fáwọn yẹn o, kí ní assurance pé tán bá tó wà bá dúró kan pa ẹ́, ìdájọ́ máa fẹ́ nìyẹn lọ́rùn? Tẹ́ni náà bá tún wá ká tó wá ní ìdájọ́ tún wá wà, gẹ́gẹ́ bó ṣe máa sọ pé tó bá ronú pìwàdà, tó bá ronú pìwàdà, Olódùmarè Ọlọ́run mìfẹ́ máa lọ Ọlọ́run tí wọ́n ní ó máa dáríjì ẹ̀. Tẹ́ni náà bá wá ti wá pa ẹ́, tí wọ́n bá ti kú, tó bá lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, kí ni tiẹ̀ wá gbé? Ṣé o mọ̀ pé wọ́n máa ń bọ̀ lọ ayé mi wà tó ṣọ́ tó ń bọ̀ ni? Mo ní kí ìran ọjà, but protect ẹ̀mí ara ẹ. Mẹ́ẹ̀kẹ́ nìkan pa ẹ́ kó má dódó pé ìdájọ́ wà lọ́rùn. Èmi ò dódó pé ìdájọ́ wà lọ́rùn fẹ́ni kankan. Mi ò ní mo fẹ́ lọ bá ẹ jà, mo ò ní fẹ́ lọ pa, mi ní bá mùsùlùmí jà, mo ò ní bá Kìrìsìtẹ́nì jà, mo ní bẹ́ẹ̀ ní kankan jà. Mi ò ní kankan tó fẹ́ physical harm kankan tó fẹ́ ṣe fẹ́ anybody or spiritual harm kankan tó fẹ́ ṣe fẹ́ anybody. Ṣùgbọ́n I'm telling you right now, mo máa defend ara mi. Mi ò dẹ̀ ní mo fẹ́ máa, mo ò dẹ̀ sọ pé fẹ́ máa ṣe mọ́ fún anybody tó pé kán lè bá nífẹ̀ẹ́ mi kọ́ pé abẹ́ṣe Muslim, kán lè bá dáadé ṣe mi jì mí. No, mo mọ̀ pé gílókàn mi, mo máa kọ́ tí láti máa ṣe kọ́ tí mò ń ṣe lọ, ṣùgbọ́n mo mọ̀ pé èmi náà ń wò yìí pé mi ò ṣe bí, ṣùgbọ́n mo jẹ́ kẹ́ lé mi kó ní ojú ọ̀nà tí mo wà ní. Ẹ máa ṣọ́ mi bó bá ṣe wù yín, ẹ máa sàáyín bó bá ẹ sàsí mi bó bá ṣe wù yín. Àyàfi tó délé gbàdùn bá sí lókè, gbogbo abúlé tẹ̀ ń ṣe kò ní dàlẹ́ lórí. Ẹ ń sàsí mi náà ni mi tún ń ga sí ní, torí pé ọba nínú òde ojú ni ẹ̀dá máa ń jẹ, ṣùgbọ́n inú lọ́lọ́dúnmarè máa rí. Kélédùmarè sínú wa kò fi dá wa lẹ́jọ́. Ta ló ń ṣe ẹ̀sìn nínú gbogbo wa? Ṣẹ́ni tó rọ́mọ ọlọ́mọ tó ló ń ṣẹ̀sìn míì tó ń ṣèkà fún òun ló ń ṣe ẹ̀sìn, òun gan ló ń ṣẹ̀sìn gidi ni? Àbẹ́ni tó ń threaten ẹ̀kọ́ pé dandan kó wá ṣẹ̀sìn míì, bí ò tiẹ̀ threaten ẹ̀ directly, ó ń lo ọ̀nà láti fi fà á sínú ẹ̀sìn by fire by fire, ṣerú ẹni bẹ́ẹ̀ ló ń ṣe ẹ̀sìn ni? Àbẹ́ni tí ò ní dáríjì, tí ò lè dáríjì ọmọ làkejì pé ó ṣẹ̀ mí, ẹ wo èmi báyẹn fàkọ́tà ń fàtọ̀ náà, onítọ̀hún sọ̀rọ̀, mo torí ẹ̀ mo tún fẹ́ ràn wọ́n lọ́wọ́ torí ẹ̀. Ṣé mi mò ń ṣe tọlọ́hun ni àbẹ́yìn lè ń ṣe tọlọ́hun? Àbẹ́yìn tẹ́ ẹ yàn ní tẹ́tẹ́ pé dandan kẹ́nìkan gba ti yín, tẹ́ ń lo gbogbo ọ̀nà, ẹ máa sọ é láàárọ̀ bí yín máa yàtọ̀. Tó mo ti sọ̀rọ̀ mi, ọ̀rọ̀ mi ò change rí. Ẹ̀yin tẹ́ bá ní pé ilẹ̀ mọ́, tó bá tí ẹni tó bá gbọ́n kó bọ́ ta kó lọ kó ṣètò tọ́ ni ilẹ̀ mọ́, ṣé ilẹ̀ mọ́ àbí ilẹ̀ mọ́ kọ́ la wà?
Mo ní 10 minutes mọ́. A ní pé ṣé ilẹ̀ mọ́ àbí ilẹ̀ mọ́ kọ́ la wà? Tẹ́kẹ́ ẹ wọ́n ní good morning. Normally wọ́n bá ṣé òótọ́ ní ilẹ̀ ti mọ́, ṣé nìyẹn ló ń ṣe ti Ọlọ́run ni? Kùrán náà sọ tiẹ̀ náà pé Kùrán náà sọ Kùrán ẹfẹ náà lẹ́kọ̀ọ́ ṣe sin tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ fọ́ lu ẹ̀ kí gbogbo wa gbé ìgbé àlàáfíà kó má sì jà láàrin mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àtòníṣẹ̀ṣe. Kí gbogbo wa fìfẹ́ bára wa lò. Kí n máa rọ́ ọmọ mùsùlùmí tó ń kú lọ, ṣé kí n wọ pé bí ọmọ mùsùlùmí tó lè jẹ́ mùsùlùmí kó má jẹ́ bí mi gan, kí ni mi ní ṣe fún mi ní ṣe bẹ́ẹ̀ náà? Ẹlẹ́dùnmarè gan ní kí n ṣe bẹ́ẹ̀ náà. Nígbà tí mo ti bẹ̀ mo ti oníṣẹ̀ṣe tán, nǹkan ìfẹ́ ni máa ń gbọ́ ń bẹ̀. Àbí kí Kìrìsìtẹ́nì tí nǹkan kù díẹ̀ káàtó fún káyè wáyọ̀ fún mi kí wọ́n á gbójú bẹ̀ pé no, tó jẹ́ ọmọ Kìrìsìtẹ́nì mi, I'm not gonna do that, and you people shouldn't do the same thing. Ah, ṣé bí fẹlẹ́lẹ́ gbé dání? Tẹ bá nẹ́ẹ̀sì yín wà peaceful, ẹ jẹ́ ẹ fi wọ́n wá nínú ìwà ni. Ẹ má sọ fún wa, ṣùgbọ́n tẹ̀ ń sọ fún wa kọ́ là ń rí. Bàbá afá akéwùgbàgbọ́, bàbá ṣèkì akéwùgbàgbọ́, bàbá yẹn, bàbá dáadáa, ó sọ tọrọ, ẹ gbógun tì í, ẹ gbógun tì í ni. Bàbá àwọn afá ṣèkì Làbíbù Lágbàjì, ó máa sọ tọrọ lọ́wọ́ yìí, ẹ máa gbógun tì í mà ní. Bàbá Akeem, afá Akeem, àmàpọ̀ wọn ní afá Yorùbá Nation, ẹ máa gbógun tì máa ní. Kí lẹ̀ ń ṣe léyìí fún? Ó dé mi sọ ojú pé ẹ fẹ́ bọ̀dé lẹ́rùn sílẹ̀ kó ṣẹ̀sìn tiẹ̀, kó ṣẹ̀sìn ẹ̀sìn tiẹ̀. Bí kúrò yín bá jọ yín lójú, ẹ̀kú egun tiwa náà jọ wá lójú. Tí àwọn bàbá bàbá náà bàbá yín bá ń wò yín nígbà kan, ìgbà kan níyàwó oníwò yín ràn. Bí ànábì yín bá jọ yín lójú, èṣù ọ̀dàdà náà jà wá náà lójú. Ó tó bá wù ẹ́ mí tó bá wù ẹ́ kó fún èṣù ọ̀dàdà, èmi ní tèmi, èmi ní èṣù ọ̀dàdà bàbá bàbá tèmi ní. They respect me pé bàbá tèmi ní èṣù ọ̀dàrà. Just respect me, just be like that. Tó bá tẹ̀lé lọ́kùn ẹ̀, wàhálà tí ẹni yẹn. Ah, kò yẹ kó rí bẹ́ẹ̀. So ẹ̀yin tèmi, mo ń bẹ̀ yín ni, mo sì ní ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ mi sì wà bó ṣe wà náà. Mo wà fún mùsùlùmí, mo wà fún Kìrìsìtẹ́nì, mo dẹ̀ wà fún oníṣẹ̀ṣe mi. Àti tí ó gbàgbọ́, mi ò wá ní mo ní tó bá ti ń wà máa máa ṣe tí mo mí nìyẹn. Ṣùgbọ́n oníṣẹ̀ṣe ni mí lénìí, lọ́la, lọ́túnla, ní gbogbo ayé, torí pé mo ti mọ̀nà. Mi ò dẹ̀ mọ̀nà torí pé mo kàn mọ̀nà pé kí n kàn ṣagídí kọ́ o, torí mo mọ̀nà pẹ̀lú common sense, mo mọ̀nà pẹ̀lú ìrírí ayé, mo mọ̀nà pẹ̀lú tí mo rí l'Amẹ́ríkà ni, àti pé mo dẹ̀ mọ̀nà pé á tiwa la gbé dání, torí pé wọ́n ń bú bàbá wa èṣù, ibi tẹ́ṣù ti ṣaburú rí mi ò máa rí rí. Bẹ́ẹ̀ ni, torí pé táwọn bàbá bá jẹ́ jàgídíjàgan ni, tí wọ́n máa gbẹ̀sìn wọn láyè kò tiẹ̀ wá rárá ni. So ẹ̀sìn ìṣẹ̀ṣe ló ní pèsè jù. Ṣùgbọ́n ṣáwa náà ní kùdìẹ̀kudiẹ nínú tiwa náà, àwa náà ní ìṣẹ̀ṣe kọ́ ló ní kùdìẹ̀kudiẹ, èèyàn nù ibẹ̀ ló ní kùdìẹ̀kudiẹ. Kìrìsìtẹ́nì kọ́ ló ní kùdìẹ̀kudiẹ, bó ti jẹ́ pé bẹ́ẹ̀ sìn òkè rọrùn ni, fine, ayé ti lu jára, jíǹsì mo wọ̀ yìí. Ṣùgbọ́n èèyàn nù ibẹ̀ ló ní kùdìẹ̀kudiẹ. Mùsùlùmí, Islam fún ara rẹ̀ gangan kọ́ ló ní kùdìẹ̀kudiẹ, èèyàn nù ibẹ̀ ló ní kùdìẹ̀kudiẹ. Ṣùgbọ́n téèyàn nù tí yín bá wá ṣaburú, ẹ má ní kò kí n ṣara yín mọ́, ẹ bọ́ta kẹ́ ẹ speak against it ni. Ṣùgbọ́n tí yín ò rí bẹ́ẹ̀. So ẹ̀yin èèyàn mi, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ nìyẹn, tí mo fẹ́ gbà yín ní àsìkò púpọ̀. Ẹ ṣe pé ẹ wá fún odidi one hour. Èyí tí mo rántí ni mo rí sọ, èyí tí mi dẹ̀ rántí mi ò rí sọ, mi ò sọ, ṣùgbọ́n tó wà lẹ́mìí mi ni mo sọ yẹn. Ẹ̀yin oníṣẹ̀ṣe mi, ẹ má bínú sí mi o, bùbísẹ̀ tí máa ń gbé pé bí àmọ̀ ń ṣe fún àwọn ẹlẹ́sìn mi bó ṣe wù mí kí n ṣe. Tẹ bá bẹ̀ lọ́wọ́ mi tí n bá wá rí ṣe fún yín ní kẹ́ bínú sí mi. Mo dẹ̀ mọ̀ pé Elédùmarè dá gbogbo àwọn oníṣẹ̀ṣe ní dáadáa, ó fún wa lówó wa náà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbé ìfẹ́ lọ́wọ́, kí Muslim má bu Kristẹni, Kristẹni má bu oníṣẹ̀ṣe, ká máa fìfẹ́ bára wa lò. Lóòótọ́, a máa máa dìbọ́ǹkì nǹkan aburú sọ nípa ìṣẹ̀ṣe torí pé wọ́n ti yan ìṣẹ̀ṣe jẹ tipẹ́tipẹ́. So mi ò ní mo fẹ́ máa ṣe gbogbo wọn torí pé kọ́ lè bá dáríjì mi kọ́ o. No, èmi gan mi mọ̀ pé fúnra mi mọ̀ pé Wọ́n ń ṣọ́ mi, mi ò dẹ̀ kí ẹ̀. Èmi kàn ní pé tó bá fẹ́ gbọ́nà normal òfin, kán gba normal àwọn tó bá fẹ́ gbà. Ṣùgbọ́n èmi o, ìgbàgbà tí wọ́n wá sí Nàìjíríà, àwọn tó ní mo ṣe wá Nàìjíríà tó sọ pé bí tó ń sọ̀rọ̀ ọ̀rọ̀ tó sọ lórí pé bóyá kíní kan kákàwọn kan yẹn, o kò fẹ́ sọ torí definition of character ní ọ̀rọ̀ kan ló mọ̀ kan kò mọ̀ kan tó ń sọ ni. Fẹ́ kó tó tọ́jú kó kọ́ mà kó sọ bẹ́tà nǹkan nu kó sọ bàtà nu wọn, má di máa rán lẹ́wọ̀n. Tó bá nǹkan tó ní pẹ̀lú èmi, má wọ̀rí bẹ́ẹ̀ ní kọ̀ pẹ̀lú èmi ẹ̀fìn lẹ̀ ìtó bá di Fèmí náà, mo sì má bá fa nǹkan torí pé ta lọ́lọ́run sọ tó yẹn tẹ̀ fi ran níbi tẹ́ ẹ rán kò sọ tó yẹn. Èmi ò ní defame anybody. Èmi ò dẹ̀ ní máa bú ẹni ẹ̀sìn kankan going forward ebi akíní kan kìnìkan kan ẹ̀sìn gbà kan màá di bọ́ǹkì o. Ẹ má mistake yẹn bọ̀ máa ní ẹ ní báyìí ṣe gbà. Ohun tí mo gbé dání kọ́ nìyẹn. Bọ́lọ̀ bá máa gbé àwọn èèyàn mi, máa gbé àwọn olúwo wá sórí ètò wa láti máa wá dá wa lẹ́kọ̀ọ́ lóòrèkóòrè. Mo dẹ̀ máa continue humanity mi àti defend ẹ̀sìn mi. Nǹkan tí mo yànnà náà wá nìyẹn tí mo dẹ̀ máa ṣe lọ. Òun nìyẹn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi ṣe rí. Ẹ kí wọ́n á ṣàdúrà kí n ṣe ní ìwúrí fún wọn kí tó máa lọ. Lóòótọ́ mi ò tí ì mọ̀ lórí, màá ṣe. Ifá ló ní Musa de fámúlà mo ríre, mo fẹ̀yìn tọ̀pẹ̀ mo là mo ríre. Adífá fún bàbá arúgbó tó fẹ̀yìn tọ̀pẹ̀ tí ń bin kirẹ̀ léèrè, ń ṣe ikin, ń ṣe ikin bẹ́ẹ̀ ló jẹ́ ńlá jẹ́ ikin, ikin bẹ́ẹ̀ ló ń jẹ ńlá ya ikin, ikin bẹ́ẹ̀ ló ń jẹ ń bímọ ikin, ikin bẹ́ẹ̀ ló ń jẹ níre gbogbo láyé ikin. Àwa fẹ̀yìn tọ̀pẹ̀, àwa ò kú mọ́, ará yòókù lára ń fu. Àwa fẹ̀yìn tí fá gbogbo ohun tí a bá dáwọ́lé ní àṣẹ Èdùmàrè, ìlú ló máa jẹ́ fún wa o. Ibi tí bàtà bá ti ń ta wá lẹ́sẹ̀, Olódùmarè á bá fi omi tútù, á bá fi sí. Ìlú Nàìjíríà ò ní bàjẹ́, ìlú ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ilẹ̀ kóòtù òjíire ò ní bàjẹ́. Àwa táwa ń wojú ọmọ, Olódùmarè á wọlá ìyá mi Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ́, á bá mi fún yín ní ọmọ ọmọ alálùbáríkà. Àwa táwa ń wo táwa pé iṣẹ́ ní tiwa tá à ń lé pé k'Olódùmarè fún wa ní iṣẹ́. Olódùmarè, iṣẹ́ alálùbáríkà tó ṣiṣẹ́ lásán, iṣẹ́ gidi, iṣẹ́ ayọ̀, iṣẹ́ tẹ́ pé mọ́ ní iṣẹ́ kiri owó ńlá. Olódùmarè ọba tó dé ní ọlọ́lá Ifá á bá mi ṣe fún gbogbo yín. Ẹni tẹ́ pé bí àìsàn ní tiẹ̀ tó pé ìgbàlà ló ń wá, Olódùmarè wọjú èní ìgbàlà abami àgbàlà tó péye abami fi sínú ayé yín, abami fi sínú ara yín, tẹ́ pé tí àìsàn náà bá ti nà kò ní padà sára yín mọ́. Ẹ tó dẹ̀ ń wọlá tó ń tẹ́ pé fíìsà ní tẹ̀mú fẹ́ travel ní lówù kó lọ́kàn, Olódùmarè bá mi ṣe é fún. Gbogbo ẹ̀ àmà ní tọrọ jẹ́ o. Àdẹ̀ ní ṣerú ara wa. Ní tí mo ṣe máa ń gbàdúrà pé àní ṣerú ara wa ni pé torí pé àkó máa dákẹ́dá máa tọrọ jẹ lóòótọ́, a máa ní jura wa lọ, ṣùgbọ́n ó wá bá mi fóore pé onídòore kó má jẹ́ oore pé àkíní máa jẹ láàrọ̀ kí máa jẹ lọ́sàn-án. Olódùmarè tó wá wọjú èní á bá wa kó sí àwọn olórí wa nínú, á jẹ́ ká wọ́n bá wa tún ìlú wa ṣe, láti jẹ́ kí mẹ̀kúnnù kó máa múmú ní àyà wọn pé àwọn mẹ̀kúnnù ọ̀mà ló jẹjẹ, ọ̀mà rí náà lò, ọ̀mà rí epo lò. Bẹ́ẹ̀ ni o, bí mo ṣe mọ̀ gbà náà mo ṣe gbà yìí. Olódùmarè wájú èní bá mi fi àṣẹ sí ní àṣẹ Èdùmàrè. Ẹ ṣe tẹ́ ẹ wá, èèyàn mi, mi ò ní kúrò ní ojú ọ̀nà tí mo wà o. Mo ṣì wà fún mùsùlùmí, mo ṣì wà fún Kristẹni, mo sì wà fún oníṣẹ̀ṣe. Mi ò ní dábọ̀ èdè dáwà yẹn ní ohun kò bá bú mi, tó bá wù kó sọ, kò kàn mí. Ṣùgbọ́n tó bá defame mi, àbí anybody bá defame mi tó dẹ̀ wà clearing according to my lawyers, I'm gonna sue any one of them as well. Ọ̀n bá mi ní mi torí pé mi ní mi gbé tiẹ̀ síta, èmi máa ṣe tèmi. Mi ò dẹ̀ wá ojú rẹ anybody kó bá mi ní mi. Tí bíjà bàbá Àlìfùlání ló ń ṣe iṣẹ́ òtọ́là tí mo gbọ́ pé ọmọ kan kú lọ níbẹ̀ tó nídìí oore, èmi lè pè lẹ́yìn ẹni tí bí ẹ̀mí ò pé òun ló pè mí, èmi lè pè lẹ́yìn kí n ṣe fún, torí mo ṣe fún ọmọ ni mo ṣe fún Olódùmarè ni. Bí Kìrìsìtẹ́nì bá rí tó bá wà lọ́mì, máa ṣe fún. Èmi ò fẹ́ jẹ́ fanatic. Mo dẹ̀ mí kí ó dẹ̀ mí kí Olódùmarè ṣe fún mi kí lè ṣe káríkárí, ó dẹ̀ máa ṣe fún gbogbo wa náà ká lè ṣe káríkárí gẹ́gẹ́ bí èrò ọkàn wa. Tọ́lọ́dùmarè bá ṣe fún wọn, tó bá lò ṣe fún fanatic, ó fẹ́ ṣe fún ṣẹ̀ṣẹ̀ nìkan, kò sí problem ń bẹ̀. Iṣẹ́ tó náà kò náà gbogbo wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tí ọba ní tẹ̀lé bá ní lọ́wọ́, mùsùlùmí fẹ́ ṣe fún nìkan mo fẹ́ ṣe fún o, káyà ti máa ṣe àánú ní ọ̀nà kan àbí lọ́nà kejì, káyé lè bá a di rọrùn. So lágbára Elédùmarè, ẹ ní gbọ́ aburú lórí mi o pé àwọn dẹ̀ máa ń sọ fún o, torí pé mo báwọn mo jẹ́ sọ́ńtò tó àwọn èèyàn ń pè yàn oríṣiríṣi, ṣùgbọ́n tí mo gbé dání mo gbé dání, mi ò ní mọ̀nà. Tẹ bá ní má ṣe ìṣẹ̀ṣe gbangbangba, ṣé mo pààyàn ni àbí mo jalè ni? Ìwọ Kìrìsìtẹ́nì lè bọ́ síta, o lè sọ, o lè ṣe ẹ̀sìn ní gbangba. Ìwọ Mùsùlùmí, o lè ṣe tiẹ̀ ní gbangba. Kí wá ní tèmi tí mo lè ṣe tèmi ní gbangba? Tí n bá pààyàn, tí n bá ṣe aburú, tí n bá jalè, pariwo mi síta. Ṣùgbọ́n máa gbìyànjú, àfi tẹ bá set me up, ẹ̀ mi set up pé ẹ̀ ní bá wà aburú ní ọwọ́ mi, torí pé ìwà lẹ̀sìn. Ẹ ṣé, mo dúpẹ́. Èrè o. Ọ̀rọ̀ nípa ti give away tí mo fẹ́ ṣe, màá announce ẹ̀ fún ẹni tó fún mi lówó kékeré fi ṣàánú. Ó máa fún Mùsùlùmí, ó máa fún Kìrìsìtẹ́nì, ló máa fún oníṣẹ̀ṣe, bójú ọkọ mọ́ lówó dátà ni, torí pé àwọn èèyàn ń wò wá, wọ́n dẹ̀ rí tá à ń ṣe. Ẹni tó fún mi lówó, Mùsùlùmí lọ́kọ, Kìrìsìtẹ́nì nìyàwó. Ah, Olódùmarè, òkú iṣẹ́, ẹ ṣé, mo dúpẹ́. Ó dàbọ̀. And last, ẹ má bínú, ẹ join kíní Ìgbìyànjú the Effort lórí, ẹ subscribe sí Ìgbìyànjú the Effort lórí YouTube. Mo máa bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lórí ẹ̀. And then ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ exercise, ní ìgbàgbé, mo ń ṣe planning lórí ẹ̀ ní o, a tó máa máa ṣe ètò gbọ́dọ̀ ju 30 minutes training lọ fún ẹ̀yin olólùfẹ́ mi ní orí social media, lóde lórí page mi ni, nípa ètò pé nípa exercising, exercise, oúnjẹ tá a máa máa jẹ, tá a máa máa ṣe tó máa kàfi lose weight. Ẹ̀ẹ́dẹ̀ máa yẹ kó yà yín lẹ́nu, oúnjẹ wa náà ni máa ń jẹ, oúnjẹ wa náà ni máa ń introduce àwọn ará wa. Mo ti ń dáná láti ọmọ ọdún 8 ni mo ti ń dáná. So oúnjẹ wa náà ni máa ń jẹ, oúnjẹ wa náà ló dájú, tiwa ló dájú. Ara tí mo ṣe padà sílé náà nìyẹn. So má bẹ̀ sí fún wa ní ìdánilẹ́kọ̀ọ́ pa exercise fún ẹni tó bá nífẹ̀ẹ́ sí láti wá join ní program yẹn. Ètò yẹn ń bọ̀ lórí ẹ̀, á jẹ́ lórí normal page mi. Ṣùgbọ́n ètò tí oní pé oníṣẹ̀ṣe tí wọ́n máa gbéyàn wá sórí orí fáwọn olúwọ́wọ́ wa tó máa wá dá wa lẹ́kọ̀ọ́, ó máa ṣe lórí bíbá yìí àti orí YouTube. Ẹ jọ̀ọ́, ẹ follow YouTube channel mi. Ẹ̀yin lẹ ń ràn mí lọ́wọ́ o, ẹ̀yin lẹ ń inspire mi, òfin sọ̀rọ̀. If not ni kò bá ti sú mi pé no, jẹ́ kí n tiẹ̀ dákẹ́ jáde, má jẹ́ ti sọ anything mọ́, torí pé mò ń gbé irú èní sì mi lọ bí iṣẹ́ ni mo mọ̀ máa lọ mi, iṣẹ́ ara mi ni mò ń ṣe, mi lọ bí iṣẹ́ lè ní fún ara mi ni. So ẹ jọ̀wọ́, ẹ̀yin lẹ ń inspire mi o. Mi ò dẹ̀ ní rí ẹ̀yin tẹ̀lé ń follow mi, mo rí yín nírí ẹbí ni o, mi ò rí yín nírí pé mo jù yín lọ. Ẹ tó bá dẹ̀ bèrè lọ́wọ́ mi tí n bá rí ṣe fún, má bínú sí mi. Èmi náà ní púpọ̀, ìwọ̀nba tí mo ní náà ni mo kàn ṣe mú ẹ̀ ní. Kò ṣe pé bí ó pọ̀ pé ìyà tí mo jẹ́, ohun tójú mi ti rí, ó máa jẹ́ kí n mọ̀ pé ah, àwọn kan wà níbì kan tó ń ṣe. Samuel Oyesanya, ọmọ àdúgbò mi ni, o tí mo ń sọ ẹ lè bí. Ẹ bá wo àwọn comment section, ẹ lọ wo ọmọ ẹni tó pè ní Samuel Oyesanya, ọmọ àdúgbò mi ni. Ó máa sọ díẹ̀ ń pa ìgbésí ayé mi láti lẹ̀ before kí tó travel to America kò ti máa ń ṣe. Kò ṣe pé bí wọ́n ń parọ́ lórí social media kọ́. Mi ò ń ṣe tó máa ń lọ sí club tó lójú kò sí ilé ọtí, mi ń ṣe ẹ lọ bẹ̀ láti lẹ̀ ẹ lọ bí ẹ lọ bí léèrè. Ó pè mí, ó tẹ́ kí n lọ fi mẹ́nẹ́ sí ní club. Ó pè mí kí ní ẹ̀yin tẹ́ yẹ kájọ wa báyìí bá bí mi ṣe máa ṣe tèmi nìyẹn. Bí Elédùmarè ṣe dá èmi nìyẹn. Ẹ bí léèrè. Tó gbé jẹ́ nìyẹn, ọmọ ìyá mi o, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé o, ó dìgbà.